الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ayé Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, a ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbí, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa, tẹ́ ń wò wá nínú iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, tá a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti Sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lónìí a gbé àlejò ńlá wá fún yín, àlejò pàtàkì nínú ìlànà tọ́lọ́ àti tànábì tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run Ọba Allah, tí wọ́n ń pèpè lọ sójú ọ̀nà tọ́lọ́run Ọba Allah nílànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náà lẹni tí gbogbo ayé ti mà, àwọn àlejò wa ńlá láti ìlú wa, ìlú Nàìjíríà. Gbogbo wa náà là ń gbọ́ wá sí wọn, a lè rí nu wa tí ń gbóhùn wọn tí ò tiẹ̀ rí wọn rí. Òní àárí wọn lójú iléeṣẹ́ wa Sunna TV Yorùbá, níbi tí wọ́n ti kọ́ wa láwọn ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ tó lágbára, tó ṣe pàtàkì, tí ó wúlò fún wa nípa ọ̀rọ̀ ẹ̀sìn wa. Wọ́n ti wà ní kalẹ̀ pẹ̀lú wa. Bàbá tí wọ́n tábà tí wọ́n bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ wọn, ká mọ̀ pé gbogbo wa ká máa múra kalẹ̀ fáwọn ìbéèrè. Wọ́n ṣe tán láti fèsì àwọn ìbéèrè wa. Gbogbo ń tá a bá ní nínú ìbéèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn, èyí tó so mọ́ ti èyí tó ìdánilẹ́kọ̀ọ́ tó fẹ́ ṣe ni, àbí èyí tó so mọ́ nǹkan míì nínú ẹ̀sìn, ká múra kalẹ̀. Tó bá tásìkò, á tú òpó lẹ̀ tóníkálukú máa pè wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ láti ìlú Nàìjíríà, láti Benin, Gabon, Congo, France àti Amẹ́ríkà, gbogbo bí tẹ́ bá ń bẹ lágbàáyé, ẹ máa rí wa, ẹ sì máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ wọn. Ẹ lè béèrè ń tẹ́ ẹ bá fẹ́ nínú ẹ̀sìn lẹ́yìn ìgbà tán bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ wọn. Tá a bá fẹ́ á béèrè béèrè, tásìkò bá tó, nọ́mbà tá a fẹ́ máa pè sí òun ní +229 56 44 39 71, +229 56 44 39 71, +229 56 44 3971, +229 56 44 39 71. Sheikh ó bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ wa, sheikh wa àgbà tí gbogbo wa ti mà, àwọn náà ni Fadilatu Sheikh Al-Aziz Al-Karim Al-Sheikh Imran Abdulmajid Eleha tí gbogbo wa ti mà. Wọ́n bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ wọn ń sìn, ká tẹ́tí gbọ́, ká máa kọ àwọn nǹkan tí ò bá yé wa ń bẹ̀ kalẹ̀. Bó bá tásìkò, á tú òpó lẹ̀ tá máa béèrè béèrè wa. Falyatafaddal shaykhuna mashkuran muhtaraman mubajjalan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه ومن والاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحابه وعلى سائر من تبع سنته وسلك مسلكه إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
ليكن في علمكم جميعا أن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. Gbogbo ẹni tí ń gbọ́ mi ń tòsí ní jìnnà, adúpẹ́ fọlọ́hun, atọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kọlọ́ lè bá aṣíwájú ọ̀gá ẹni tọ́lọ́run náà sí wa, Ànábì wa Muhammad,
Sallallahu alayhi wa sallam.
Kó bára ilé ẹ̀kọ́ bá wọn sọ̀hábà rẹ̀, kó máa lọ bẹ́ẹ̀ títí dọjọ́ ẹ̀san. Mo kí gbogbo ẹni tí ń wò mí nítòsí àti ní jìnnà, mo sì fẹ́ kẹ́ màmá dájú pé ìtì sòdodo ọ̀rọ̀ ní tírà Ọlọ́run, ìmọ̀nà tí ò ní dàrú láéláé, òun ni sunna nabi wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Lẹ́yìn méjèèjì ni nǹkan tí a bá pè lẹ́sìn tí ó bá lẹ́rìí inú tírà Ọlọ́run, tí ó lẹ́rìí inú sunna nabi wa Muhammad, ní tí sẹ̀ríà Ìsìlámù pẹ̀lú ẹni bídà. Gbogbo bídà wa ni ànú ni, gbogbo ànú wa ni kò síbi kan tí ó rìsọ́ọ̀sì sí tó ju iná Ọlọ́run ọba àlìkẹ́ ọlá lọ. Lẹ́yìn náà jama, ọ̀rọ̀ tí a fẹ́ rán lé ní lásìkò àlùbáríkà, lásìkò ọ̀wọ̀ yìí, òun ni ọ̀rọ̀ tọ́bì kan tí wọ́n ń pè ní fitina. Fitina, kí ni ń jẹ́ fitina? Wàhálà, wàhálà, ìlágbálúgbú, ìdàrúdàpọ̀, ìdànkanrú, ìmọ̀nífọ̀kànbalẹ̀, ìmọ̀ dànkan papọ̀ mọ́ra wọn, ìkópayà, ìkóbẹ̀rù ní jẹ́ fitan. Sẹ́ni ní tá à ń pè ní fitina, ní tá ànábì sàsọ́lẹ̀ rẹ̀ ni. Ànábì sàsọ́lẹ̀ kó tó lọ. Ànábì yóò yé wa pé bí àtibọ̀tán ayé bá súnmọ́, wàhálà ó ti pọ̀jù lórí ilẹ̀, wàhálà ó pọ̀jù lórí ilẹ̀, wàhálà wọn ó débi pé yóò dàbí òkùnkùn tí ó lágbára gan. Wàhálà yẹn, ibi tí ó lágbára dé, tí ó lágbára dé, èyí ó jí ní múmi ní láàárọ̀, wàhálà ó sì ṣe lákàlàkà, tí ó bá fi dalẹ́ yóò di kèfèrí. Ẹlòmíì ó sì dìrọ̀lẹ́, ìrọ̀lẹ́ mùsùlùmí ni, látàrọ̀ ń jẹ́ mùsùlùmí ló di mùsùlùmí. Nígbà tí wàhálà bá bá tí lè báyìí mọ́, yóò di kèfèrí padà. Yóò ti máa sọ aláàárọ̀ tí ó sọ di kèfèrí nírọ̀lẹ́, bẹ́ẹ̀ ni ó máa sọ nírọ̀lẹ́ di kèfèrí láàárọ̀ ọjọ́ kejì. Lọ́nà bíbí ń sọ pé inna bayna yadi sa'a fitanan kaqita al-layli al-mudlim. Tí àtibọ̀tán ayé bá dé, tálíkì àmọ́ bá wọlé tán, wàhálà ó ṣẹlẹ̀ tí wàhálà wọn polúkúrú musu bí òru tó dúdú. Wàhálà wọn polúkúrú musu yóò ti pọ̀ jù, wàhálà yóò ti pọ̀ jù. Tí wàhálà yẹn bá dé tán, yusbihu ar-rajulu fiha mu'minan wa yumsi kafiran. Mùmíní yóò jí láàárọ̀, yóò jẹ́ mùmíní láàárọ̀. Tí ẹ báyìí dìrọ̀lẹ́ málẹ́, wàhálà wọn ó ba kàtàkàtà ọba, wàhálà ọba yóò sì di kèfèrí. Bẹ́ẹ̀ sì rẹ lómi náà, yumsi mu'minan, nígbà tí ìrọ̀lẹ́ ọba wọ̀ tó ràn ọwọ́ tí ọba sùn lálẹ́, mùmíní ni ó sùn. Tí wàhálà bá dé bá mi, tí wàhálà wọn lágbára dé, wa yusbihu kafiran, tí ọba fi yí lára yóò di kèfèrí. Ìtumọ̀ ẹni pé táti bọ̀tán ayé bá dé, wàhálà ó ti pọ̀ jù. Tí wàhálà yẹn bá wá pọ̀, tí mùsùlùmí ọba dirẹ̀ mú, yóò sọ dídàkudà. Ó fi já sí pé àwọn wàhálà wo ní ń ṣẹlẹ̀ láwùjọ wa tó lè sọ wá dídàkudà? Afẹ́ràn bíi mẹ́wàá ń bẹ, wàhálà bíi mẹ́wàá ni mo fẹ́ rán lásìkò díẹ̀ tí mo ní pẹ̀lú Sunna TV Yorùbá ńlẹ̀ Kútọ́nù tí mo wà ń bẹ̀ yìí. Kọ́lọ́mọ́jìlú náà bàjẹ́, kí Sunna TV náà má bàjẹ́, káwọn tí wọ́n ṣiṣẹ́ mẹ́ kọ́lọ́ máa bá ń kún wọn. Ẹ dákun jama, wọ́n fẹ́ ká lákèsí. Bọ́ọ̀ bá há sí wàhálà kan, ọ̀ há sí kan. Bọ́ọ̀ há sí kan, ọ̀ há sí kan. Bọ́ọ̀ há sí kan, ọ̀ há sí kan. Àwọn wàhálà yẹn pọ̀, fítànù pọ̀ o. Mo kàn fẹ́ mú mẹ́wàá péré ń bẹ̀ kí n sáré sọ ní ṣókí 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 ni. Tànàbí ni tí wàhálà bá dé, gbogbo polúkúrú musu, yóò polúkúrú musu, kàkítọ̀ ìlẹ́yìn alimudlim, tí ó dàbí òru tó sókè biribiri téèyàn ní ma fi jẹ́ gbà bẹ́ẹ̀. Àwọn wàhálà wọ̀nyí, téèyàn bá ma fi jẹ́ gbà bẹ́ẹ̀, yóò fẹ́ sọ yẹn di kèfèrí. Ikhwatal iman, níbo ní ti fìtínà wo dàwọ́kọ́ tó wà ń ta lérè, pàtàkì lọ́lẹ̀ Yorùbá tá wà yìí? Fìtínà àkọ́kọ́ tá ara lọ́wọ́lọ́wọ́ lẹ̀ Yorùbá báyìí nísìn, fìtínàtu al-ishrak billah. Àwọn bàbá tó ṣẹ̀ wálẹ̀, Allahumma ighfir lahum warhamhum Wàá fi wọ́n àfa ni wọ́n á kiri mínísọ́lá wọn wá sẹ́ mọ́dìkàlà wọn. Àwọn bàbá tó sẹ̀ wálé, àwọn àfa wa tàná, wọ́n ṣiṣẹ́ gbogbo kèfèrí wọ́wẹ́. Tílẹ̀ Yorùbá wá dàbí ẹni pélé mùsùlùmí ní gbogbo ẹ̀, tí kèfèrí wá kéré jọjọ. Kọ́dà babaláwo wa dùnmọ̀ yóò wá ní ẹ̀yà àfa mo fẹ́ kọ́ mọ̀ ní òkè wá bá ń sọ́kọ rẹ̀. Àwọn bàbá wa nílò sọ gbọmọ kèfèrí ló kọ, àwọn ọmọ òun náà wá di mùsùlùmí. Àjọ wa ń kírun, àjọ wa ń gbààwẹ̀. Nínú fìtínà tá a wá fèsì lónìí ilẹ̀ Yorùbá, fitinatu al-ishrak billah, àwọn yẹn ti padà sí ìdí ẹbọ. Eléyìí wà pé kíní kan lòun jẹ́ o, àmọ́ òun ti dẹ́lẹ́bọ padà o, òun ti ń sòsà padà o. Ó wá burú débi pé tí eégún bá wá jáde, ẹ wá rí abọ́ rẹ̀ Aláàjì kíní kan, ẹ wá rí kíní kan Aláàjì kíní kan, kíní kan Aláàjì. Gbogbo ọ̀gá mùsùlùmí bẹ́ẹ̀ jẹ́ téèyàn máa wò pé a ṣé mùsùlùmí kí lè máa ṣẹ́gun ni, ṣé mùsùlùmí lè máa bá wọn gbòòrò ni? Táwọn aláwọ̀ bá jáde lára àwọn tí ó máa gba ìmáàmù ló tó pẹ̀lú àwọn aláwọ̀ yìí, ìmáàmù ló tó pẹ̀lú àwọn olóòṣà yìí. Ṣé ẹ mọ̀ pé yìí fìtínà ńlá ni o? Ntọ́wọ́ àwọn fìtínà lọ́wọ́ yìí wá pọ̀. Nínú ntọ́wọ́ fìtínà yìí lọ́wọ́, wọ́n ń fi ẹ̀kọ́ tí wọ́n lọ kọ́ láwọn universities, subject tí wọ́n lọ sẹ́ńbẹ̀ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ awo, tí wọ́n ń kọ́ ifá, wọ́n wá ṣe kínní yìí lọ́sọ̀ọ́, kínní yìí ti ń kú tẹ̀tẹ́lẹ̀, wọ́n wá jí padà. Mùsùlùmí jẹ́ sòdodo pẹ̀lú rẹ̀. Tọ́ba rẹ̀ ni tí bá ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, wọ́n jẹ́ kó fìtínà bọ̀ o. Wọ́n ti di fìtínà láwùjọ lẹ́ni o. Tọ́lá àwọn náà wá ń jáde síta, àwọn náà lọ́nà tí wọ́n ń gbà sí súná, lọ́nà tí wọ́n ń gbà sí igi, wọ́n wá ń dìkílẹ̀ àsìlámù lẹ́sìn àjòjì. Wípé ẹ lọ́ọ́ gba ẹ̀sìn Árábù wá fún wa. Gba ọmọ Odùduwà làwọn, Odùduwà náà Ọlọ́run lọ́ràn ọ̀ràn sílẹ̀ Yorùbá pẹ́sìn Yorùbá nù. Báwo lẹ́sìn lọ mẹ́sìn Muhammadu wá láti Mẹ́kà? Téèyàn bá ń gbọ́ yóò rò pọ̀rọ̀ ni wọ́n ń sọ. Ọ̀rọ̀ kọ́ fìtínà ni o, ọ̀rọ̀ kọ́ fìtínà ni o. Tọ́lọ́lọ́ ni wà máa ń yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu. Ẹni bá fi lè ṣẹ̀sìn míì lẹ́yìn Islam, wọn Ọlọ́run nígbà o, wọn Ọlọ́run nígbà. Wa huwa fil akhirati minal khasirin. Tó bá dijọ́ àlùkìyámọ̀ Yusufu dákun, fìtínà tí ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá yìí, tí gbogbo àwọn olóòṣà jáde, tí wọ́n ń sọ pé òòṣà lẹ̀sìn Yorùbá, òṣèṣẹ́ sí Yorùbá o, fìtínà ni ọ̀rọ̀ fìtínà wọ́n ń sọ o. Mọ́ jọ ìwọ̀n o, mọ́ bá wọn ṣe o. Torí tó ọba sẹ̀sìn ní ilẹ̀ Islam, tó bá dijọ́ àlùkìyámọ̀ ó ṣòfò. Ọgbọ́n tó lọ sọ fún ànábì ni Ọlọ́run sọ fún ànábì pé làyín àṣọrọ́kìtà, tó ọba fi lè dá ẹbọ wò, la yahbatanna amaluka, gbogbo sẹ́ tó ṣe síwájú ó bàjẹ́, wala takunanna minal khasirin. Ìwọ ànábì ọwọ́ àánú àwọn tí ó ṣòfò. Nígbà tó lọ ń kọ́ nílé yóò sànábì èmi rẹ̀ ń kọ́. Dákun, o ti kírun rí, o ti gbààwẹ̀ rí, o ti yọ sàkárì, ti lọ Mákà rí. Àwọn tó bá fìtínà rẹ̀ mọ́jú wọn tún ọkọ lẹ́rú o. Ìrun tó ti kí mọ́jẹ wọn bàjẹ́ o. Àwẹ̀ rẹ̀ tó gbà mọ́jẹ wọn bàjẹ́ o. Sàká rẹ̀ tó yẹ wọ́n jẹ wọn bàjẹ́ sí mọ́jẹ wọn bà tiẹ̀ jẹ́, mọ́jẹ wọn bà tọmọ rẹ̀ jẹ́ o. Ìtumọ̀ ẹ̀ ní pé bí wọ́n ti ń gbógun gbọ́tẹ̀ sí Ìsìlámù yìí, ó sùn sókò tó tiẹ̀ ní pé tọ̀ ara àwọn fìtínà tá nẹ́bí rí ọ̀kan bẹ̀rẹ̀ o. Tá nẹ́bí ní èyí ó jí mọ́mìnì tí ó bá fi dalẹ̀ ó lè di kèfèrí. Èyí ó sì dìrọ̀lẹ́ mọ́mìnì ní ọmọ jẹ́ tílé báyìí mọ́ yóò di kèfèrí. Anábì sì ní yóò polúkúrú musu kàkítẹ́ ìlẹ́yìn alimọ́jìlìm, bí òru tó sún kòkò biribiribiri sẹ ṣẹ̀bí náà ti dọ́làm bẹ́ẹ̀ ní gbogbo fìtínà wọ́n rí sẹ́ mọ̀ kó ti polúkúrú musu báyìí. Àwọn èèyàn fẹ́ mọ bí wọ́n rí àsìmọ́ báyìí o. Mọ́ wàá jẹ́ mi ọ́ tàn ọ́ jẹ́ ń bọ̀ sọ gbogbo ọ̀rọ̀ fìtínà tá ànábì wí ló dé yìí. Mọ̀jẹ̀ ọ sọ ọ́ di pé ó jí láàárọ̀ ó di kèfèrí kó tó dalẹ́ o. Pẹ̀lú gbogbo tó ń gbọ́ létí rẹ̀ lórí Facebook àti jálọ̀ sí lórí tẹlifíṣàn àti tẹlifí rédíò táwọn náà ń jà pìtìpìtìpìtì, fìtínà lásán ni. Ẹni tí ó sì gbọ́ tiwa yóò gbọ́ tiwa, yóò gbọ́ nù fìtínà yìí. Ẹni tí ó sì ní kí wọ́n ń wí òní à ní wọ́n wí kọjá tí ṣé wù wí yìí ọba fìtínà lọ. Wọ́n ti láwọn kan ọba lọ tẹ́lẹ̀ kí wọ́n má wà ní àwọn tí ọba lọ ní àkíyèsí tá à ń pè ọ sí fìtínà kanu. Mo dá yín lu rẹ̀ torí àsìkò. Mo wá fẹ́ bọ́ síbi fìtínà ẹlẹ́ẹ̀kejì mẹ́wàá mo fẹ́ kà. Fìtínà ẹlẹ́ẹ̀kejì, fìtínà tó takfir. Ẹnu àwọn tá a sẹ́kùn ní Islam, àwọn àkàtúndé tí a ń pa àwọn yẹn ní kèfèrí, fìtínà kan àwọn náà. Èyí tó wá fi méjì sábẹ́ takfiru, fìtínà tó takfiru méjì ó tún wọ̀. Ẹ dákun jẹ́ mọ́ kéèyàn tó lè dìkílà yẹn kèfèrí ọ̀nà oníjì. Àwọn tí ò kẹ́kọ̀ọ́ tí wọ́n nítumọ̀ wọ́n sì pe mímú ní kèfèrí, wọ́n láti kàfàrà ẹ̀.
Wọ́n ti tẹ̀kìfìrí àṣà tí wọ́n ń dá sínú, wọ́n ti tẹ̀kìfìrí ẹ̀. Ẹ gbàgbé àdìyẹ Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, tànàbí ní ayyama rajulin qala li akhihi, ayyama rajulin qala li akhihi, èyíkéyìí inú èèyàn tó bá sọ fọ́mọ ẹ̀yà rẹ̀ mùsùlùmí pé yà káfíìr, tó gbé ní kèfèrí, faqad ba'a biha ahaduhuma. Gbólóhùn kèfèrí tó jáde wọn lọ́lọ́fẹ́ o. Bẹ́ẹ̀ ni yẹn ọba jẹ́ kèfèrí mọ́, ìwọ ló di kèfèrí. Bẹ́ẹ̀ ni yẹn ọba jẹ́ kèfèrí mọ́, ìwọ ló di kèfèrí. Sẹ́ẹ̀rì ká sì máa pè yẹn kèfèrí ní Islam, àwọn tọkọ bẹ̀rẹ̀ àwọn kàwáríjù ní o. Gbogbo àwọn mùsùlùmí láyà nẹ́bí mọ́lẹ́jì ara wọn ní o. Láyà nẹ́bí onísìnà bẹ́ẹ̀ wọn ò pé kèfèrí wọn bá wí ní o. Ọ̀mùtí ń bẹ láyà nẹ́bí wọn ò pé kèfèrí wọn bá wí ní o. Olè ń bẹ láyà nẹ́bí wọn ò pé kèfèrí wọn ṣe ágbù fún ní o. Àwọn mọ̀nàbìkí bẹ́ẹ̀ tá nẹ́bí wọn wọ́n rán o. Nígbà tí ó tún dákọ̀ wọn sọ fẹ́ni tó sọ fún pé tọ́ mọ́jẹ́ yẹn gbọ́ pé má sọ fún yàn, mo fi pamọ́ sí ọ lọ́wọ́ ni. Ànábì ò lé wọn mọ́sálásí, kò lé wọn rò jàmọ́, wọ́n jọ bẹ́ẹ̀ náà ni. Lónìí gbogbo àwọn tí mùsùlùmí mọ́lẹ́jì níjọ́ náà, àwáríjù wá dé nǹkan ogun wọn ní kèfèrí. Ni wọ́n fi sọ pé mọ́nìrì takaba kabiratan fahuwa káfíìr. Gbogbo ẹni bá sì kanu kàbá yìí ní, bọ́yọ̀ tí ló mu ni, bọ́yọ̀ sì náà ló ṣe ni, bọ́yọ̀ lè lọ́jà ni, àwọn tí a ń pè ń kàbá yìí nínú ẹ̀sẹ̀, àwọn gbàkọ́ nínú ẹ̀sẹ̀, tó bá dẹ́kẹ̀ wọ́n bẹ̀ fahuwa káfíìr. Iṣẹ́ kàwáríjù ni o. Àwọn kan ti wá gbaṣẹ́ kàwáríjù lónìí náà níta lónìí, tó ikú gbẹni wọ́n bá ti rí káfíìr káfíìr káfíìr, débi pé fírikọ̀ náà jíyà gan, wọ́n gbà pé jàmọ́ tàwọn nìkan ní jẹ́ fírikọ̀ náà jíyà. Ìjọba mẹ́bi ni yọ́ọ́ lajú àlùkìyàmọ́, wọ́n gbà fáwọn nìkan ni ẹni tí ó bá ti wá jọ ìjàmọ́ tí wọ́n kọ̀ làbíjọ́ àlùkìyàmọ́. Àwọn tí wọ́n ń pè tẹ̀kìfìrì tẹ̀kìfìrì wọ́n wá lábúrò, àwọn àbúrò wọn làwọn tí wọ́n ń ṣe tẹ̀kìfìrì àwọn èèyàn wọn ni wọ́n bá dá ẹ̀ kọ́dà ó ti wá dàsà pé ẹlẹ́ àbá inna lillahi wa inna ilayhi raji'un. Kẹ́ ẹ máa lẹ́yìn gbogbo àfáà súnà tó bá wá sí gbìyànjú tó sì pa nábì kọ̀mẹ́ndì ìgbìyànjú ẹ̀ tó ní man ijtahada wa asaba falahu ajran wa man ijtahada wa lam yusib falahu ajrun wahid. Ẹni fẹ́ gbìyànjú tí gbìyànjú bá bọ́ sójú ẹ̀, ládàá méjì ni ó gbà. Ládàá alákọ̀ọ́kọ́ ìgbìyànjú tó ṣe, ládàá kejì pọ́ bọ́ sójú ẹ̀. Ẹni bá wá gbìyànjú gan tí ò bọ́ sójú ẹ̀, ládàá gbìyànjú bẹ́lẹ̀, wọn ò sì pélé lẹ́sẹ̀. Ọlọ́ni man ijtahada fina lanahdiyannahum subulana. Ẹni bá ń gbìyànjú síbi tàwọn Ọlọ́run, àwọn Ọlọ́run sì fọ̀ náà wà má. Ẹni tó lọ́n kọ̀mẹ́ndì gbìyànjú ẹ̀, tá à nẹ́bí kọ̀mẹ́ndì gbìyànjú ẹ̀ lẹ́yìn ń pè ní mọ̀bìtẹ́dì. Ọ̀rọ̀ yín nídìí fúnra o. Gbẹ̀yìn tẹ́ bá dá àwọn èèyàn kí wọ́n tó lè pè é ló ń bíjà, kò níbi tí ọba ṣe ní, kò níbi tí ọba dé sí. Ibi ẹ̀ tó ń pè torí ẹ̀ ló ń pè é ló ń bíjà gan, kì í ṣe ń táwọn àfáà súnà wa ń pilẹ̀ tí wọ́n fi ń pè é ló ń bíjà. Masáìlì ìtẹ̀kọ́ọ̀dù wọn torí ẹ̀ pè é ní mọ̀tẹ́dì. Ẹ̀yìn ní sí khilafu fiqhiyya ẹ̀ ń torí ẹ̀ pè é mọ̀tẹ́dì. Ọ̀rọ̀ khilafu fiqhi, akọwọ́ kẹ́ndì kan, kọwọ́ kàlẹ́ndì kan lórí irun tí kálukú mẹ́rin wá tí wọ́n ń gbìyànjú lórí ẹ̀. Bákan lárùkù, bákan ní a ti gbọ́wọ́ ní rùkú, ẹsẹ̀ lákọ̀ọ́mú lọlẹ̀, nǹkan lákọ̀ọ́mú lọlẹ̀, gbogbo tẹ̀kìbìrátù sàlát láàmú gbọ́wọ́ dúró mẹ́rin bẹ̀ péré lágbọ́wọ́ dúró gbogbo ẹ̀. Tẹ́ bá ti wá mú ìtẹ̀yìn fẹ́ mú yẹn, ẹni tí ó bá wá ṣe tí tubaddi'unahu lẹ́bàá ní mubtadi'u ni. Èmi ọmọ bí ẹ ti rí lèyí o. Àbúrò mukafiruna lẹ́yìn náà, ẹ̀yin mubaddi'un, ẹ̀yin jàbúrò fún mukafirun, èyí tẹ̀ ń bà dá àwọn èèyàn tọ́wọ́ ajá sí pé gbogbo àáfàá súnà kankan kò fẹ́ bọ́ lẹ́nu yín láì ní bàdá rẹ̀. Kọ́dà ẹni tó ní téèyàn gbọ́dọ̀ gbọ́ bàdá èèyàn, wọ́n lè gbéyàn sálámà sí yẹn, wọ́n ní ó sálámà sí náà mubtadi'un lọ́nà. Àwọn kọ̀wá ìdù tẹ̀ lọ gbé kalẹ̀ yẹn tẹ́ fi ń bàdá àwọn èèyàn, ma anzalallahu biha min sultan. Ẹ wo bọ́ọ̀ bá pèèyàn ló ń bídíà tí ọba jó ń bídíà mọ́ ó dùn bídíà o. Tọ́ bá pèèyàn ní fásìkì jàǹdùkú ló kọjá tó ń sọ̀yàn, wọ́n ní fásìkì ni fásìkì ló kọjá tó ń jẹ́ sọ̀yàn sindiq sindiq. Ẹ dákun, gbogbo àwọn ọkọ̀ yìí, ẹ lọ ṣàkíyèsí ẹ̀yin tẹ́ ń pèèyàn bẹ́ẹ̀, ẹ lọ ṣàkíyèsí nínú fitina tó wà ń ta lónìí tààrà, fitina tó takfir, fitina tó tabdẹ́, fitina tó tafsiq. Ká máa pèèyàn ní káfíìr, ká máa pèèyàn ní mubtadi, ká máa pèèyàn ní fásìk.
Wọ́n fẹ́ má wàá sẹ́ka àfa súnà kankan tí wọ́n lẹ̀. Àwọn tí wọ́n bá sí kí wọ́n tún ní sẹ́ẹ̀ ti lẹ́ẹ̀lẹ́, wọ́n ní àṣìṣe kẹlágbájá wọ́n ti lẹ̀. Ẹ dákun, ṣé gbólóhùn wọn lẹ̀ náà ara súnà náà nìyí? Ara súnà nìyí náà, ara súnà nù. Ẹ̀jọ́ rẹ̀ lọ́bẹ̀rù Ọlọ́run kẹsà tó sẹ́nu fìtínà tó wà ń tanu. Wọ́n wá kó lára tí wọ́n ń sè yẹn, wọ́n kó àwọn ẹni tó fẹ́ mọ̀nà sínú wàhálà. Tọ́rẹ́ ni táwọn yẹn ti ní fíkọ̀ nínú ẹ̀ tó ṣe pé ọ̀rọ̀ ẹ̀ ní majority fi mọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ tó dá alùsúnà ọ̀rẹ́ wọn gbọ́ tí wọ́n fi di alùsúnà. Ọ̀pọ̀lọpọ̀ tí ń borí tí wọ́n dún jẹ̀lìbáàbù obìnrin, ọ̀rẹ́ wọn gbọ́ wọ́n fi borí, wọ́n fi dún jẹ̀lìbáàbù. Ọ̀pọ̀lọpọ̀ da iṣẹ́ bíbí alẹ́ rẹpẹtẹ pẹ̀lú wáàsí àwọn àfa wọ̀nyí. Àwọn àfa àwọn ẹni tó wá sọ fún wa pé wọn ò jó ń súnà mọ́, láwọn tó wá wọ́n pé yé gbọ́dọ̀ wọn wá yíyà sí báyìí. Sẹ́wọ̀n pé ti dá fìtínà lẹ́ báwọn fìtínà lálẹ́ ń dálẹ̀ o, ẹ̀ sì ń si àwọn èèyàn lọ́nà. Gbogbo àwọn ẹni rẹ tí wọ́n gbìyànjú, ẹbí ẹgbà gbogbo gbìyànjú wọn jẹ́, ẹ sọ wọn lóko tí wọ́n jẹ́. Àwọn tí ń sàǹfààní ìmọ̀ ẹ̀sìn ẹ̀kọ́ lára wọn, ẹbẹ̀ ní wọn jẹ́. Táwọn wá kó sí ìdààmú gbogbo olókùn tí ó pe àfáà kan ló bí díà níjọ́ kan tí wọ́n pariwo lérí kíní Facebook. Wàláhi wa rabbil kaaba, ẹnìkan sì pè mí, ó sì bu ẹkún. Sheikh, kí ló dé ní ha ọ̀rọ̀ tó ń tó gbọ́ yìí ni iye ọdún báyìí lòun ṣe nínú bídíà gangan, ṣé ìlú lágbájá lòun tẹ̀lé wọ́n sí lágbájá náà mọ ẹni wọ́n pè ní bídíà wọ́n sí náà mọ́ gbọ́ wọ́n bá tó ló ń bídíà lòun náà gbọ́ wọ́n wá yíyá sí báyìí. Wàláhì sunkún ni kí ẹ lè mọ fìtínà tí àwọn tí wọ́n bàdá àwọn èèyàn yẹn, fìtínà tí wọ́n dálé láwùjọ. Ọlọ́run ló mọ iye mùsùlùmí alùsùnà wal jamaa tẹ́tí kó sínú wàhálà pẹ̀lú àwọn bàtà wa burúkú lè ṣe pẹ̀lú ìmọ̀ọ́sẹ̀ tẹ̀lé mọ́ bàdá àwọn èèyàn tí èsè mọ́ ní bídíà, ẹ̀ ń bàdá ẹ̀ tí èsè bídíà sọ bídíà kílíà ni ẹni ṣe bídíà kílíà náà, onígbìyànjú súnà kílíà, ẹni tí ṣe bídíà sì kílíà. Ẹni tẹ́ wú yìí kì í ṣe pé wọ́n rí tí ń lu bàndínì kò tẹ́sọ wíìdì tí kò ṣe kan, òun kàn ṣe gbìyànjú tiẹ̀ lọ́ba ní mọ̀bìtẹ́jì ni. Ẹ bá bẹ̀rù Ọlọ́run nínú fitna tó wà ń tẹ̀lé ní fitna tó takfir wa tabdi' wa tafsiq, fitna di méjì. Nínú fitna mẹ́wàá ni mo fẹ́ kà. Nínú fitna tó wà ń tẹ̀lé ní tá n bá yí tá nẹ́bì ní fitina ó dé, yóò polúkúrú musu, yóò fa àwọn yẹn sínú wàhálà. Sẹ́wọ̀n tẹ̀bí tí ń mú náà sẹ́kọ̀ọ́ ní ìdájọ́ pẹ̀lú ní ọ̀padà síbi tí ń bọ̀ gan, tí ó padà síbi bídíà kan tí ń bọ̀ pé àwọn ọmọ kí báwọn súnmọ́ yìí náà ti ní ẹ ti rí ìrìn ọmọ pé wọn náà ti ẹ gbádùn. Ẹlòmíràn níjà ṣé báwọn wa tẹ́ gbàtà ṣe bídíà títí ẹ tó gba sínú súnà àtúntò tí wọ́n ti àtúntò ní wọ́n àwọn tá ń tẹ́lẹ̀ òtún jẹ́ súnà máa owó wulẹ̀ bí kẹfẹ́ rí wọ́n máa lọ sí tó wọ́n bá ṣe àmọ́ ìyẹn wọn ju Ọlọ́run tó wọ́n ní gbogbo ẹ̀ náà wá dàrú báyìí. Nínú fitna tuntun wá ń ta mo dá yìí ní kí n bọ́ sílẹ̀ kẹta torí àsìkò. Fitna tul harj, kí ló ń pè ní fitna tul harj? Báyìí sì ti pè é nù ni Ànábì ní inna bayna yadi sa'a al-harj, tí àtibọ̀tán ayé bá dé fitina harj yóò ṣẹlẹ̀. Qalu mal harju ya Rasulallah, àwọn sábẹ́ wà bí Ànábì kò òjijì lọ́hùn, kí ni ń jẹ́ harj? Ànábì ní alqatl, ìmọ̀ pààyàn. Ẹ bá kan ewu ọ̀nà tí ń gbà pààyàn lónìí, ẹ̀rí pé fitina yẹn ti dé. Fitinatul harj wà ń ta ìmọ̀ pààyàn. Wàláhì bóyá jẹta àbí jẹ ní kí n tó kó Nàìjíríà ni mò ń wo kílípù kan tí wọ́n kó àwọn kan lábẹ́òkúta, eléwé ẹran lábẹ́òkúta, àwọn èèyàn lọ bí méje mọ́ra bí mẹ́jọ, ọmọbìnrin 11 ni wọ́n ti pa, tí wọ́n sa àwọn báàgì wọn jọ báyìí. Wọ́n wá ń bí wọ́n pé kí ni wọ́n fi ń ṣe, wọ́n láwọn pààtì kan lẹ̀, àwọn ti tà wọn kan. Wọ́n gbọ́dọ̀ pààyàn, Boko Haram ń pààyàn tí wọ́n tún ti sàn díẹ̀ nísìnyí. Àwọn tó ń gbé Boko Haram nínú ẹgbẹ́ Nàìjíríà nìkan wọ́n wà o, torí mo lọ sí Burkina Faso náà bí ọdún kan sẹ́yìn náà, wọ́n ń bẹ́ẹ̀ náà, wọ́n tún bẹ láwọn ìlú, wọ́n bẹ Mali náà, tí wọ́n ń kàn pààyàn tí òun tiẹ̀ nírísì kankan. Tó bá sì nírísì ó kílẹ̀ sáwọn tó mọ̀tẹ́ mi ọ̀mọ́ àti bọ̀tán ayé ló dé o. Nígbà tá Ànábì ń sọ̀rọ̀ yẹn gan, Ànábì ní pípa tí wọ́n máa pààyàn yìí, innahu laysa biqatlikumul mushrikin, kì í ṣe pé ẹ̀yin mùsùlùmí lẹ́ẹ̀ máa pa àwọn ẹlẹ́bọ, èyí tí ń wí kọ́ ọ́n, walakin yaqtulu ba'dukum ba'da, ẹ̀yin mùsùlùmí náà lẹ́ẹ̀ máa para yín. Nígbà Boko Haram bẹ̀rẹ̀, wọ́n máa ń kéwú lẹ́nu, wọ́n máa ń faná sí, wọ́n máa mẹ́rin wà.
Tẹ́ bá wá láwọn tí wọ́n ń gbé náà tí wọ́n ń pa àwọn àfáà ni, àwọn ni wọ́n pa Imam Albani ní Kánò, wọ́n pa Sheikh Jafaru ní Kánò, wọ́n sì ń pààyàn. Anábìsì ní yaqtulu ba'dukum ba'da, ẹ̀yin mùsùlùmí náà tẹ́ ń bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ máa para yín. Hatta yaqtula ar-rajulu jarahu, fìtínà yóò débi pé ẹlòmíì ọmọ pàlà àdúgbò rẹ̀, ẹlòmíì ọmọ pàlà àdúgbò rẹ̀. Sẹ́mi pé ń ṣẹlẹ̀ níṣẹ́ náà? Nàìjíríà yìí láti gbọ́ tí dírẹ́fà pa olówó rẹ̀, ọ̀pọ̀ olówó, ọ̀pọ̀ ìyàwó olówó, ó sì mọ́ ọmọ wọn ọlọ́sọ́sọ́dọ̀ kí wọ́n tó rọ́mọ nìyí. Ọ̀pọ̀ olówó, ó tún pa ìyàwó rẹ̀, ọ̀pọ̀ àwọn tán, ó tún wá wọ́n wọlé ní bẹ́ẹ̀ni wọ́n wá sun wọ́n. Sẹ́mi ọ̀pọ̀ àdúgbò rẹ̀ níbi pé dírẹ́fà ní pa olówó yìí, á sì rọ́mọ ọ̀dọ̀ tọ́pa obìnrin ọ̀gá rẹ̀ nílẹ̀fẹ̀. Ànábì ní yakutulu ar-rajulu jarahu, aládùúgbò wọn máa para wọn, wọn máa para wọn. Wọ́n ní àmì ìkọ́lẹ̀ bí ọmọ pẹ̀lú ẹ̀, ọmọ máa pàbúrò bàbá rẹ̀, ọmọ pàbúrò ya rẹ̀. Tí wọ́n máa kan ní wọ́n mú jò ní tọ́lọ̀ wú sàárè bàbá rẹ̀. Ǹjẹ́ kí ló dé lóun fẹ́ sógun owó? Tànàbí fitina tànàbí wí lóde yìí o. Wàdà kọ̀ọ̀rọ̀ àbá ti yìí, mo jẹ́ mọ̀lẹ́bí òde bẹ̀ mẹ́bí ọmọ pẹ̀bí, àbúrò ọmọ pẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ọmọ pàbúrò, ọmọ ọmọ pa bàbá ẹ̀, àti ọmọ tọ́pa bàbá ń gbà wọn ní ó méjì bàbá rẹ̀ wá wọ́n fi ṣe ògùn yahoo. Wọ́n pa àwọn fìtínà tá nẹ́bí wí lóde lè yìí o. Kódà nẹ́bí sọ débi pé wọ́n máa pààyàn gan, tẹ́ bá wá bí lábẹ́lẹ́ mi ló fi parí ló ń kà pa náà ni without any reason. Ó ti ń ṣẹlẹ̀. Anábì tó ń sọ pé la yajidu al-qatil, nígbà tí wọ́n pé walladhi nafsi biyadihi láyà àdìsí mi ni o, ń bọ́ walladhi torí mọ́ rush. Anábì pé walladhi nafsi biyadihi, mo fi ọlọ́wọ́ bá tọ́lẹ̀ mí mi mo fi búra, la ya'tiyanna ala nasi zaman, àsìkò kan bọ̀ wá bá gbogbo ẹni tí ń jẹ́ nìyẹn láyé, gbogbo ẹni tí máa yẹ àsìkò kan bọ̀ wá bá wọn. La yadri al-qatil fi ayyi shay'in qatal, ẹni tí ń pààyàn gan kí ní nítorí ẹ̀ pa kò ní mọ̀. Ẹ bá kọ àwọn tí a ń pààyàn ní ìsìnkú nítorí ẹ̀ pa without reason. Tí a bá mẹ́lòó ní ìpapà yóò ní kí ló dé, ló ń kà pa náà ni, òun kà pa náà ni, kò ní mọ reason gan. Irú ẹ̀ tí wọ́n ń ta nísìn ara fitina táwọn wí. Wàlá yadri al-maqtulu ala ayyi shay'in qutil, ẹni wọ́n pa gan tó ń gan ṣe jẹ́ fi báwo ṣe kí ni ṣé báwọn ọba kan wọ́n pa ń kọ́ra ní òní kí wọ́n ṣe, wọ́n ti máa wọn tọ́pa wọn nísìnyí, wọn lẹ́jọ́ gidi rò, wọ́n kà pa wọn náà ni. Àwọn èèyàn náà ń lo oko tí wọ́n pa wọ́n dà sóko, wọ́n kàn ká mọ́bi títí àti ń soko lọ́wọ́ títí ń roko lọ́wọ́ bá ṣe bájẹ́ wọ́n sì pamọ́. Irú ẹ̀kan ṣẹlẹ̀ lógún ọ̀sán jò ní. Ẹ̀dá kan fitina ní o, ara àwọn fitina tá nàbì ní ń bọ̀ wọn ni fitina tu alharij.
Jazakumullah Akí Sheikh wa Fadilatu Sheikh Imran Abdulmajid Eleha.
Fitina tu alharij.
Gbogbo wa náà la rí i pé àwọn ọ̀rọ̀ olówó iyebíye la ti ń gbọ́ látàárọ̀, láwọn ọ̀rọ̀ tí ń bá òfin Ọlọ́run àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ń tán fẹ́ sọ, kí lọ́lọ́run wí, kí lànàbí wí, òun náà ní tá ń gbọ́. Gbogbo ìta wa ń gbọ́ yìí, ká máa kọ àwọn ìbéèrè tá a bá ní, káwa náà máa kọ́lẹ̀. Tó bá ti di àsìkò, àátú òpó lẹ̀ tá a máa béèrè ìbéèrè wa lórí nọ́mbà yìí: +229 56 44 39 71, +229 56 44 39 71, +229 56 44 39 71, +229 56 44 39 50 71. So tó bá ti tó àsìkò, á tú òpó náà lẹ̀ tá máa béèrè ìbéèrè tí a bá fẹ́ béèrè. Sheikh wa máa tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wọn. A rí pé òkú náà ni a ní àǹfààní ẹ̀. Allah kó jẹ́ kí kó bá san wọ́n lẹ́san rẹ̀. Bismillah, Sheikh.
Nínú fitina tó wà ń ta, Rahman rahim. Nínú àwọn fitina tó wà ń ta àti kàmẹ́ta. Àkọ́kọ́ fitina tá àkọ́kọ́ ká òun ni fitina tu al-ishraki billah, kíyàn ṣe bọ́kọ̀lọ́ ó wà ń ta. Fitina kejì tó wà ń ta, fitina takfir wa tabdi' wa tafsik, ó wà ń ta. Fitina kẹta, fitina tul harj, káwọn èèyàn kà máa pààyàn, wọ́n pààyàn gbọ́ ọmọ kéèké, ọmọ 18 years, 19 years, wọ́n para wọn. Ìdí wọn lọ́sẹ̀lẹ̀ lábẹ́òkúta, bí àwọn mẹ́sàn-án bá àwọn méje ni wọ́n kóra wọn jọ, bí 11 ni wọ́n pa. Kọ́dà wọ́n pa àwọn míì, wọ́n kàn kó pààtì wọn pamọ́, wọn ní tí wọ́n èsì, wọn ní tí wọ́n èsì. Àwọn ni wọ́n ta pààtì mi, wọ́n ni wọ́n ta mi, ẹlòmíì ní wọ́n bá ta yìí lò wọ́n fún ní 7,000. Inna lillahi wa inna ilayhi raji'un. Èyí tá a rí la gbọ́ o, èyí tá a sì rí ebó lọ́pọ̀.
Èyí tá sí rí ẹ̀bùn lọ́pọ̀ nínú fitina tó wà ń ta lónìí nù ni. Kí n bọ́ sí fitina ẹlẹ́ẹ̀kẹrin, fitina tu inkilabil mawazin. Sẹ́rí nínú fitina tá a máa rán láti bọ̀ tá ayé tà nábì ní ń bọ̀. Òun ni fitina pé ẹni tí nǹkan bá tọ́ sí wọn ní fi lọ́ mọ́. Ẹni tí nǹkan bá tọ́ sí wọn ní fi lọ́ mọ́. Anabi ní sayati ala nasi sanawatun khada'at. Anabi nígbà kan bọ̀ táwọn èèyàn padà lò àwọn ọdún kan bẹ, àwọn àgbà kan bẹ tá a padà lò tó ti pé ẹ̀tàn jẹ́ ni wọ́n fi lo gbogbo ẹ̀, ẹ̀tàn jẹ́ ni wọ́n máa fi lo gbogbo ẹ̀. Anabi ní yusaddaqu fiha al-kadhibu, òpùrọ́ gan-an làwọn yóò lòdòdó ní sọ. Àsìkò táwa ní sínú bẹ́ẹ̀ nìkan bá bẹ̀rẹ̀ ijó àtòrin nísìnyí, àwọn èèyàn máa jó lọ ní. Bẹ́ẹ̀ nìkan bá ní tó bá ní à àwọn nǹkan yóò sí nínú ẹ̀sìn, wọn ó sì rí bí wèrè, wọ́n rí bí wèrè. Àwọn táwọn sọ yìí nísìnyí, gbà tí wèrè ń sọ̀rọ̀ lórí ẹlòmíì ni. Àmọ́kálá bá bẹ̀rẹ̀ tá a bẹ̀rẹ̀ táwọn èèyàn ń kújó tí a ń kújó tí a ń kújó tí a ń kújó ní ẹ̀yà Ìsìlámù dáadáa lẹ́yìn mú wá tá ń gbádùn báyìí nísìn. Èwo ní Ìsìlámù pápá lékè? Ànábì lásìkò yẹn ń bọ̀ tí wọ́n ó chẹ́ǹjì gbogbo nǹkan mọ́ yẹn. Sanawatun khada'at, àsìkò tó ti pẹ́ tàn jẹ́ ní ọmọ rọ́wọ́ mú, oníjìbìtì ní ọmọ rọ́wọ́ mú, àfáà tí ò dó déédéé ní ọmọ rọ́wọ́ mú, 419 àfáà ní ọmọ rọ́wọ́ mú. Tásìkò yẹn bá dé, yusaddaqu fiha al-kadhibu, òpùrọ́ gan ni wọ́n máa pẹ̀lú òdodo, àwọn gbàgbé ní ọmọ jẹ́ èèyàn. Wa yukadhabu fiha as-sadiqu, olódodo gan wọ́n máa pẹ̀lú òpùrọ́. Kí ni wọ́n ń wí? Ẹ lè tú di tiwọn náà kẹ́ ẹ má bá mi. Òpùrọ́ gbogbo àwọn kìíní, òpùrọ́ gbogbo àwọn kìíní, àsìkò wúlò àwáyé o. Wa yu'tamanu fiha al-akhir, ọ̀dàlẹ̀ gan ni wọ́n gbà máa nà lé lọ́wọ́, ọ̀dàlẹ̀ gángan wọ́n gbà máa lé lọ́wọ́. Kọ́lá ń tà ń sọ yìí gan ṣe pa àfa nìkan àtẹ̀sìn nìkan ló wọ́n kàn lù. Ẹ̀gbọ́n tí Yorùbá ní olóòótọ́ ìlú ló sì kanu. Lásìkò tá a wà yìí náà, ẹ̀rọ àwọn tí ń ṣèjọba, majority wọn òpùrọ́ ni wọ́n. Àwọn olódodo gan wọ́n ti yọ̀ǹda wọn. Wàyù táwọn fi àkìnà, àwọn ọ̀dàlẹ̀ gan wọ́n gbà wọn náà fún. Tí a bá ní lágbájá lábì gbá wọn lọ́mọ ti jalè ní wọn ní olè tọ́jà àwọn gan lẹ́jà fi jẹ́. Torí wọn ti jalè, olè ní ó pè mọ́ra tí wọ́n jọ rí olè jà. Wàyù fiha wàyù khawwan fiha al-amin, ẹni tó jẹ́ lámà náà kan wọ́n ní kọ́lá mọ́ náà mọ́. Irú àsìkò ńlá wa yìí o, anabi ní wọ́n yẹn ti kò fiha ar-Ruwaybida. Lásìkò ní Ruwaybida máa sọ̀rọ̀, Ruwaybida máa sọ̀rọ̀. Wa ma Ruwaybidatu ya Rasulallah? Anabi ní tani àwa ń jẹ́ Ruwaybida? Àwọn sábẹ́ béèrè pé ya Rasulallah, tani àwa ń jẹ́ Ruwaybida? Anabi ní ar-rajulu tafi'u yatakallamu amril amma, èèyàn yẹ̀yẹ́ yóò máa dá sí gbogbo ọ̀rọ̀ ayé. Ẹ dákun, àwọn àfa yẹ̀yẹ́ kí ló gbà nísìnyí? Àwọn àfa yẹ̀yẹ́ tí wọ́n máa sọ oríṣiríṣi katakata sọ̀rọ̀ Ọlọ́run wọn wọn sànni gbogbo tọ́lọ́ ń pè ní àlàálí wọn, gbogbo tọ́lọ́ ń pè ní haramu wọ́n sọ́dọ̀ àlàálí. Àwọn yóò bá wọn ní nǹkan yé láti jọ́ ìpín láti wà nínú gbé wọ́n ti tú wálẹ̀, wọ́n tú wálẹ̀, wọn ò túlẹ̀ lórí dáadáa fa. Àwọn tó sòdodo pẹ̀lú ẹ̀ nínú wọn dẹ̀ àwọn mọ́lẹ̀, àwọn tó wá pọ́rọ́ fún ní pé wọ́n tú wọ́n lè yí. Àsìkò ńlá wa yìí, àsìkò àwọn rùwọ́ ìbídọ̀ la wà yìí. Nínú àwọn àfa rùwọ́ ìbídọ̀ wà ń bẹ̀, nínú àwọn olóṣèlú àwọn rùwọ́ ìbídọ̀, nínú àwọn tí ń tajà àwọn rùwọ́ ìbídọ̀. Kọlọ́kọ́ làwọn nínú fìtínà tá a bá yìí ló fi jásí kébé yẹn bá ti ń bọ̀ sọ̀rọ̀ lásìkò yìí tọ́jà àfa máa béèrè rí kọ́ ọ má lọ fòpùrọ́ solódodo, kó o sì mọ́ solódodo di òpùrọ́. Ẹni tí ń dalẹ̀ Ọlọ́run àtàlẹ́ kọ́ mọ́ mú láàfáà, ẹni tí ń wá tí ó jẹ kọ́ mọ́ sọ́dọ̀ àfáà, kọjá sí ẹni tí ń sọ̀rọ̀ lọ́wọ́ tẹ̀lé tọ́lá tẹ̀lé nínú fìtínà tí ó ṣẹlẹ̀ òun ni pé wọ́n ó chẹ́ǹjì gbogbo kan. Olódodo wọ́n sọ lókùrọ́, òpùrọ́ wọ́n sọ lódodo, alámàánà wọ́n lóun lọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ wọ́n gba mánà fún. Òun làwà yìí o tọ́ ń tà ń bá bọ̀ fìtínà tá a máa rán tá a kà mẹ́wàá la fẹ́ kà, ó di mẹ́rin báyìí tọ́lásìkò ló mo fẹ́ bọ́ sílẹ̀ karùn-ún. Nínú fìtínà tá a máa rán láti ayé, nínú fìtínà tí ó ṣẹlẹ̀, fìtínà tu du'ati dalal. Tó bá tàbí bọ̀tán ayé, àwọn tó ń dáwọ̀ ọkùnrin ta nínú àwọn tí ó wà pọ̀ jù ní du'atu dalal, Àbíkẹ́ ní du'atu dalalati, àwọn du'atu tí ó máa sọ yẹn nù, àwọn du'atu tí ó máa sọ yẹn nù. Anabi ń sọ̀rọ̀ wọn, anabi ní du'atun ala abwabi jahannama, Àwọn tó yẹ pé dáwà ni wọ́n ń ṣe, ṣùgbọ́n náà dáadáa náà wọ́n ti ń ṣe dáwà báyìí. Man ajaba ilayha qadhafuhu fiha. Sórí jẹ́ kẹ́kẹ́ tí wọ́n dúró, ẹni bá dá wọn lóhùn bẹ́ẹ̀, wọ́n sọ ọ́nù náà lẹ́ẹ̀kan náà ni. Òtún Yaman gbàtà nàbí sọ̀rọ̀ pé du'atun ala abwabi jahannam man ajabahum ilayha qadhafuhu fiha. Tánàbí láwọn àkàtọ́ bá dàtí bọ̀tán ayé, wọ́n dùn dáwà, ṣùgbọ́n tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ dáwà tí wọ́n wájú jahannama wọ́n jòkó tí wọ́n ti ń ṣe dáwà, wájú jahannama ni wọ́n jòkó tí wọ́n ti ń ṣe dáwà wọn. Ẹni bá sì tẹ̀lé wọn tó dá wọn lóhùn, jahannama lẹ́ẹ̀kan náà ni wọ́n sọ sí. Òsèwádìí lè mọ́nu ní ya Rasulullah, ìwà nabi, sifuhum lana, jáàmà wọn, síròyìn àwọn dùwàtù wọn fún wọn. Anabi ní hum min jalidatina, ara wa náà ni wọn, yatakallamuna bi alisinatina, ahọ́n wa náà ni wọ́n máa fi sọ̀rọ̀. Ẹ dákun, àbá kan ni wọ́n ń sọ̀rọ̀ níjó ni lónìí ọ̀rọ̀ sí náà lẹ́yìn mọ̀ pé náà ọ̀nàjà náà wà láfáwọn dúró ọlọ́rọ̀ sí náà. Ọlọ́run ní àmọ́ sí náà nǹkan advice wa ní ọlọ́wọ́sọ Ọlọ́run advice rẹ̀. Ọlọ́run ní látẹ́kẹ́ràbù zìnà, ẹ má súnmọ́ zìnà, kò ní látẹ́fọ́ àlù látẹ́kẹ́ràbù lówí. Ọlọ́run ká advice wa pé ẹ má súnmọ́ ni. Ẹ dákun, kí láàfà yẹn ń wí fún yín? Sẹ́wọ̀n pé ẹ má ṣe zìnà? Sẹ́wọ̀n pé àwọn du'atun ala abwabi jahannam? Bó o sì ti sọ́run náà, ìwọ àfàtọ́ sọ àwọn tọ́mọ ọgbọ́n yóò ti ní à kò yí wa báyẹn tẹ́lẹ̀ tí wá yí wa báyìí, wọ́n kàn lù sí náà ni. Sọmọ kó ti sọ wọ́n sí jahannama tá níbi wí, tá níbi rẹ̀ tó bá dá lóhùn yóò sì mú yóò sọ sínú jahannama. Ó sọ ó wà sí tó ṣe ń lọ túbà ó sì lọ kó jẹ padà tọ́lá àwọn tí ó gbó tí ó wọ jahannama ti pọ̀, torí ìwọ gan tó ń sọ̀rọ̀ ẹnu ọ̀nà jahannama ló dúró. Irú ẹ̀ làbá àti tó ń sọ pé Ọlọ́run ní ẹ má mutí àmupara ní ọ̀dà, yóò sì máa yà wá, yóò ní wáyé sí mú ọmọ akbaru mi nínú fún yìí mọ́ ẹ̀sìn ọtí àti tẹ́tẹ́ ó tóbi ju àǹfààní rẹ̀ lọ ni. Bọ́bá yìí pé díẹ̀ tí ó sàǹfààní ni ẹ lè mú. Ara wọn dùn átùnú àlá àbúwábí jahannam tí wọ́n ló tẹ̀ nínú fìtínà táwọn láti bọ̀ tán ayé nù. Tẹ́ bá wá lọ wo 70 to 75% láwọn àfáà tí wọ́n lò ta, tẹ́ bá sọ́ra, du'atun ala abwabi jahannam ni wọ́n. Bọ́ọ̀ bá tẹ̀lé wọn, wọ́n sọ síbẹ̀ ni lẹ́yìn máa gbọ́ wọn. Ẹlòmíì lè sọ pé oògùn dá, ẹ máa sọ oògùn lọ́wọ́ kí ó ní wọ́n máa ṣe bọ́ tó bá nílà yín náà ṣàrákítà láyà bàtà náà mọ́lẹ́kọ̀ọ́ sí ni wọ́n máa ṣe bọ́ lọ. Ẹlòmíì ní kílẹ̀ ń wí yìí, kò sí yàtọ̀ láàrin oògùn jẹ̀díjẹ̀dí àti oògùn àgbélépọ̀tá. Yóò tún máa mẹ́rin wá pé tí èbó bá ṣe bullet proof, àwọn náà ṣayẹta àwọn ìrísí ń kọ́ lẹ́yìn tẹlifíṣàn àti lẹ́yìn Facebook kúrò àwọn àbáwò ní bẹ́ẹ̀. Mo ti rí pé bá níbi bá sọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀. Ànábì ní sọ̀rọ̀ kankan máa rí bẹ́ẹ̀. Ànábì sọ pé wọ́n ń bọ̀ láti bọ̀tán ayé, wọ́n ó dọ̀nà ọjà náà wáyé, wọ́n máa pèpè, wọ́n yatakallamuna bí alsinatina, wọ́n sì máa máa yà wá ìtumọ̀ ẹnu, wọ́n máa mú àyà wá, wọ́n máa má dìísì wá, torí yatakallamuna bí alsinatina, ahọ́n àwa nábì ẹni tí bí kọ́ ọlọ́kọ́lọ́ tí mẹ́rin wá fún ti ń sọ tí ń pé látẹ́kàrà fún sinmi àyà náà lókè, wọ́n fi mú ọmọ àwọn nínú fún àyà lókè, yóò tún máa mú nǹkan mi wálé sírísírísírísí. Bẹ́ẹ̀ lọ inú rí rẹpẹtẹ lédi Facebook wọn, inú ọmọ rí lédi Facebook wọ́n kú bẹ́ẹ̀. Wọ́n bá ti tẹ̀lé wọn, kò sí nǹkan kan nù fìtínà ní o. Ànábì ti sọ pé wọ́n sọ ọ́ sí inú náà. Òsèbátò lè àmánu sì béèrè pé sífóhùn lànà ya Rasulullah, yá mà wọn. Ànábì ní hum min jalidatina, irú wa náà ni wọ́n, yatakallamuna bi alsinatina, ahọ́n wa náà wọ́n máa fi sọ̀rọ̀. Tọ́ òsèfà wa béèrè béèrè ibi béèrè yìí ni wọ́n lọ, torí fìtínà lélẹ́yìn náà o, fìtínà àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ sínú fìtínà kára wọn náà o. Òsèfà wa béèrè pé ya Rasulullah, fama ta'muruni in adrakani dhalika, ìwọ Ànábì, tí nǹkan báyìí bá wa ká mi máyé, ẹ̀kọ́ wo lọ́kọ́ mi, kí ló ní kí n máa ṣe tí ìfín tèmi òfin ní tẹ̀lé ọjà náà gbọ́n tá Ànábì sọ. Ànábì ní tẹ́lísàmù jama'atal muslimina wa imamahum, mùsùlùmí tí wọ́n dúró kìtàbù wà súnà, ibi wọ́n bá wà ní ọwà séjọ àti wà ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin gbọ́ àfáà tó ní ẹ máa ṣe sìnà rí? Gbogbo àfáà ńlẹ̀ Yorùbá, ibi tí gbogbo wọn dó ní sìnà, Ọlọ́run ṣe sìnà ní èèwọ̀. Àfáà yìí lórí sìnà yìí, wọ́n advice àwọn yìí nísì kò advice mi mọ́ o.
Ibi mùsùlùmí ti ń bá bọ̀, gbogbo ilẹ̀ Yorùbá lọ́wọ́ kí mùsùlùmí èmutí kẹ́ni kó dé kọ́ máa ṣe fatiwa ẹlẹ́mu díẹ̀. Ibi tí mùsùlùmí ń bá bọ̀ ní ẹja ṣe kí ni ẹja do. Anabi ní tẹlifam jama'atal muslimina wa imamahum. Kálá bá lásìwájú ni tó já síwájú gbogbo àwọn mùsùlùmí lẹ̀ Yorùbá, tó jẹ́ mùsùlùmí aṣíwájú dáadáa, òun lábàá béèrè pé tọ́ àwọn fatiwa wọn tún ṣe yìí o, òun ní òkú fatiwa eléyìí nídìí kẹ́ ẹ̀ nálẹ́gbá, ẹ má jẹ́ eléyìí ó ṣe wá sí mọ́ adọ́dún ògbọ́dọ̀ sí pẹ̀lú tó ń yẹ ògbọ́dọ̀ sí wá sí tàmọ́ sí ẹ̀rọ sọ̀rọ̀ fún fatiwa ti ń jáde láwọn fatiwa tó burú jáì, má anzala Allahu biha min sultan, tá a fẹ́ gbọ́ rí ní mùsùlùmí ò fẹ́ gbọ́ lẹ̀ Yorùbá rí. Àwọn dùwà tó ń lo ẹ̀yin mùsùlùmí lẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá ti ń gbọ́rú fatiwa báwọn tẹ́lifíṣàmù jama'atal mùsùlùmí nílẹ̀ yóò bó burú débi ká máa mutí, gbogbo kálukú lọ́mọ pín sí náà dá gbogbo yẹn lọ́mọ tọ́tọ́ àti tí ọ̀tọ́ gan káwọn yóò tó dé. Ibi mùsùlùmí dúró láti láéláé òun náà lọ́nà o. Ibi táwọn àfa wa tó sì jẹ́ àfa kìtáàbù wà súnà, ibi tí wọ́n sì dúró déédéé tí wọ́n yé sálásejù táwọn aláṣejù tó wà o, sálásejù ibẹ̀ ni ẹ dúró. Mo dá yín dúró jẹ̀mọ́, mo dá yín dúró jẹ̀mọ́. Gbàdúrà bá wọn. Ẹ jẹ́ n tún fi díẹ̀ kún yín kí n tó lọ sẹ́ẹ̀rẹ́ àwọn àfa mi náà, àwọn tí ń sọ tí wọ́n jáde nù, ẹlòmíì ò sọ jáde, ṣùgbọ́n wà tí ń wù ọjọ́ tí ń sọ. Òun náà dùn áàtù ní aláàbùwárí jahannam. Òun ní pé ẹ má mutí mọ́, ẹ má mutí mọ́. Wọ́n sì rí tí wọ́n rárá sinapu. Tí a bá ní kí ni yóò ní ọtí kílè ya kan fi ń lu sẹ́ni. Ẹ dákun, oníwọ̀n má mutí, sinapu tí wọ́n ń lọ ra yìí ń kọ́. Bàbá tí ń ta sinapu gẹ́gẹ́ tẹ́lẹ̀ tó náà bá jẹ́ ní tí ń kí wọ́n kàmí ni àwọn ọmọ pé àwọn náà ti ẹ̀rù pàṣẹ lọ́nà àgbà táwọn mọ́mú náà wá rà. Ń kọjá lọ́jọ́ kan, ìyẹn àfa ẹ bá nǹkan jẹ́ fa jàlábí àwáìtì ni mo wọ̀ tí mo dé fìlà dáadáa, ọ̀rọ̀ tí ń sọ yóò tọdún 15. Ibẹ̀ wá já ní jà, mo páàkì mọ́tò bóyá nǹkan bí sá ń lọ, wọn kí méjì mẹ́ta kan tẹ̀lé mi, ẹni ẹ bá ń pẹ́ àìmọ́ àfa ẹ̀tọ́ ọjọ́ ní o nǹkan kan igbá o nǹkan kan wọn ta lẹ́ ń bá wí ọlọ́yin náà yìí mú kóló fún yín ni. Mo ní kílẹ̀ ń ta ọlọ́lẹ́dẹ̀ ni, mo lé mi ẹlẹ́dẹ̀ àní àkìnní sí báwọn yòókù yín wá bí ó ní àkìnní sí báwọn yòókù yín wá bí. Ẹ̀yin àfa tẹ̀ ń lọ bẹ̀rù, ẹ̀yin náà mọ̀ sí wá sí pé ẹ má jẹ ẹlẹ́dẹ̀, àmẹ́ ń lọ rẹ lẹ́dẹ̀, ẹ̀yin náà nájà náà mọ̀lẹ́ tí ń pípé o, torí gbogbo ẹni tẹ́ tọ́ta fún yín, ẹni orí tẹ́ rà á, ní tẹ́ fi ń ṣe, àwọn náà mọ̀ pé tí ọba da ìmáàmù ní wàrà, tí ọba da ìmáàmù ní wàrà. Ìmáàmù ti ń ṣe wá sí ibi ẹbọ ọ̀dá ẹbọ ọ̀dá ẹbọ ọ̀dá ẹjẹ́ ń payín lẹ́rìí wá sí ẹni ẹbọ ọ̀dá ẹbọ ọ̀dá ẹbọ ọ̀dá lọ́ba dà ṣùgbọ́n àjọ kan ẹbẹ ká ṣùgbọ́n nọ́mbà ń gbé ẹ̀tọ́ sáfù ẹ̀tọ́ sáfù nínú àwọn tí wọ́n tó lẹ́yìn wá ní ìmáàmù ẹ̀ ní kírun fún wa o, àwọn oníkírun bá wọn kankan ìgbà ọ̀lẹ́ ní kírun. Bàbá yẹn dẹ̀ máa mutí. Àwọn yẹn wá ní bàbá alágbájá o tí ì dá lójú yín ṣe bẹ́ẹ̀ tí mọ́tàlẹ́ àná ó ní ọtí ti dá mọ́mọ́ tí ń wí o, ojú mi dá o, ìmáàmù ò ní kírun. Ìmáàmù ń pè ẹ bàbá alágbájá wọ́n yín náà ti mọ̀ pé kíní ó ní ìmáàmù ẹ má dá sọ̀rọ̀ yìí o, ẹ ní kírun dé ní wọ́n gbọ́n ò ní kírun, ó ní ìmáàmù ò ní kírun o. Nígbà tí wọ́n sára yẹ́rì àwọn yẹn ń gbà sọ ọmọ tó ń sọ ní à mo lọ títí dá, mo ní mo mọ tí mo ń sọ, kí lè ń bá mi sọ yìí, èmi sì sàn ju ìmáàmù lọ. Àwọn yóò gbé sí àbálágbájá ògbádùn ní ó ní mo gbádùn, mo sàn ju ìmáàmù lọ. Ìmáàmù gbà tí mo yú lábẹ́ àná ti ń bọ̀, níbo mo ti rí yẹn, níbo ló ti rí oníṣẹ́ bẹ́ẹ̀ lẹ́ ń gbọ́ bọ́ sí ríta tí mo lè sọ fún yín pé ìmáàmù ẹ̀dẹ̀ ń gbé bọ́ sí mo sọ fún yín lóru àná ti ń bọ̀. Ìmáàmù tí jàmáà rí ti ń gbẹ bọ́ ṣé kò kò wọ́n lọ́jà náà kò fẹ́ ní pé wọ́n, àmọ́ sẹ́ tí ń ṣe yẹ ìfi ń pè wọ́n. Gbogbo ẹ̀yin afáàtẹ́ ń fẹ́ ló pè wọ́n ẹ jáwọ́, ẹ̀yin afáàtẹ́ ń fiṣẹ́ pè wọ́n ẹ jáwọ́. Ẹni bá tẹ̀lé ìmáàmù kan lérí pé ìmáàmù kan ṣàìdá, tó bá rí ìmáàmù tó bá fi lè tẹ̀lé, ó ti sọ sínú jáde náà. Tó bá sọ̀rọ̀ tí ọ̀dà ò gbọ́dọ̀ tẹ̀lé, tó bá hùwà tí ọ̀dà ò gbọ́dọ̀ tẹ̀lé. Ọ̀nà méjì làwọn afá ń gbà sọ̀yìn sínú jáde náà. Omi ń sọ̀rọ̀ tó dáa, àmọ́ sí ọwọ́ rẹ̀ ọ̀dà. Omi ń sọ̀rọ̀ tí ọ̀dà. Àwọn méjèèjì, èyí tí ń sọ̀rọ̀ tí ọba kìtàbù súnà mu, èyí tí sẹ́jọ́ bá kìtàbù súnà mu, àwọn méjèèjì ń dùn átún àlá àbúwábí jahannam. Bọ́ ọba tẹ̀lé wọn lórí jẹ́nsẹ̀ wọn sọ sínú náà mọ̀dá yìí ń dúró bẹ́ẹ̀. Tọ́ nínú fitna tí ó tún lágbára òun ni pé jama anabi ti sọ gbogbo ẹ̀ kalẹ̀, ti sọ gbogbo ẹ̀ kalẹ̀. Ẹlẹ́kẹ̀fà mo fẹ́ mú yìí sẹ́ni tó bá dàtí bọ̀ tán yé Ó sì rí bẹ́ẹ̀ tó tọ́ fìtínà kan ò ní tán táwọn ìpele yìí lágbó eléyìí lágbà kéyìí tó tún jù lọ ó ti yọjú lẹ́yìn. Òun ni wọ́n ń pè ní àsòkútú fi àwòhálì fìtàní. Tẹ bá ní fìtínà yìí lágbára o, tẹ́ ń parí lọ́wọ́ ọ̀ kẹ́ ẹ tó ṣe sàá ẹ gbàgbé tọ̀hún yẹn, omi ò tún jọjú tó jù lọ. Ṣe bí fìtínà àwọn ẹlẹ́bọ̀ la ń pariwo, wọ́n ṣe bọ́, wọ́n ṣe bọ́, kò sí nǹkan tó jẹ́ bọ́ lọ́nà. Ní ìsìn ìgbà tó gbé tó bẹ̀rẹ̀ sí gbé yẹn lù ú, kálukú ń sáré tí wọ́n kidnap yìí. Tọ́lá ni wọ́n bá gbé báyìí ní ìsìn, wọ́n máa béèrè 3 billion, 2 million, 40 million, 30 million. Ẹni wọ́n bá gbọ́mọ ẹ̀rọ wàhálà sẹ́ni tí wọ́n gbọ́mọ ẹ̀rọ máa sọ fún pé àwọn kan ń jójú ẹbọ yóò láti káwọn ti ẹ̀rọ ìgbé ní. Ẹni tí wọ́n gbé sáré kó rówó, tí ọ̀pọ̀ tètè rówó, wọ́n tó bá wọ́n fi ṣe lọ, wọ́n tó pàkánù ọmọ tí wọ́n gbé wọn. Anábì ní tó bá dà ti bọ̀ tán ayé, Anábì ní o tó bá dà ti bọ̀ tán ayé, ó ní wàtẹ̀jí fitnatun, wàhálà kan dé tẹ́ bá rán lọ́wọ́, fọyọ́rọ́ kíkù bá dùn ha bá dùn. Wàhálà míì tó bá dé lẹ́yìn yìí tẹ́ rán lọ́wọ́ ọ̀hún yóò jẹ́ kí ìtẹ́ rán lọ́wọ́ fúyẹ́ torí yóò jù lọ. Àsìkò tá a wà nú, àsìkò tá a wà nú, bá a ti rán fìtínà kan nísìnyí là ń bọ́ sínú fìtínà míì. Ẹ dákun, kí lóògùn tá a ṣe sí i tó bá dásìkò yẹn? Ẹni bá jẹ́ múmìnì, fàyẹ̀kúlù mùmìn, múmìnì máa sọ pé hadihi muhlikati. Ẹ dákun jama, àwọn àfáà tí ń pè yẹn lọ́nà náà ń bẹ nísìn, àwọn àfáà tí ń pè gbogbo tọ́lọ́ ń pè lára wọn tí wọ́n sọ di aláàlí ti wà báyìí. Àwọn olóṣèlú wọ́n ń fi ẹni tó lè dalẹ̀ sọ̀gá, wọ́n ń fòpùrọ́ ṣe aṣíwájú, oníjìbìtì ni wọ́n yẹ̀ sí ipò, àwọn kidnapper ń gbé yàn, àwọn oníjìbìtì ń ṣe gbogbo, àwọn èèyàn ń gérí ìṣòwò, gbogbo wàhálà ń pọ̀. Mùmínì tó bá tó ìlú kí ní bá wọ́n máa wò pé Ọlọ́run ṣé fìtínà yọ pọ̀ jù bá a ti ń kó bí kala ń bọ́ sí ibi ọ̀kan. Anabi ni faman ahabba an yuzaza anin nar wa yadkhula aljannata faliyatihi maniyatuhu wa huwa yu'minu billahi wal yawmil akhir. Bọ́rọ̀ bá rí báwọn tí fìtínà ń gúnra wọn, tí èyí tá a rán lọ́wọ́ tí ń fúyẹ́ tá a rò kó tóbi ó fúyẹ́ ńgbà tí mi dé ní tẹ́ẹ̀sì ní pẹ́ni tí ó bá fẹ́ wọná tó fẹ́ wà lìjẹ́ náà kó dúró pé bí fìtínà yìí lè wù kó tó kò ní gbọ́ lọ́wọ́ àtijọ́ àlìkí àmọ́ lọ́wọ́ òun, kò ní gba Ọlọ́run àtijọ́ àlìkí àmọ́ lọ́wọ́ òun. Ìtumọ̀ ní pé fìtínà tó bá rí ọba ọ, kọ́dà kí wọ́n gbé ọlọ́mọ, kọ́dà kí wọ́n gbé ìyàwó, kọ́dà kí bí máa pa ọ́, kí ìyá máa jọ kí wọ́n ní wá sógun owó, kí wọ́n ní wọ́n pa á, kí wọ́n ní wọ́n ṣe ìtọ́ máa dùn ní pé fìtínà ti dé, kí wọ́n pín wà lìjẹ́ náà, ìgbọ́dọ̀ ṣẹbọ, ìgbọ́dọ̀ sógun, ìgbọ́dọ̀ sígbà, ó kó léyà nígbà tí kí wọ́n wà lìjẹ́ náà. Tó o bá kó léyà, ó bá fìtínà lọ, ó bá fìtínà lọ, ó bá fìtínà lọ. Ànábì ní tó bá di àtibọ̀tán ayé, sàtẹ̀kùnù fìtàn, fìtínà yóò débi pé alqaidu fiha khairun min alqaim, ẹni tó bá jòkó lọ́la fi àjẹjẹ́ ní lọ́lọ́, walqaim, ẹni tó nàró, khairun min almashi, yóò dáa fún jẹni tí ń rìn lọ, walmashi, ẹni tí ń rìn gan, khairun min as-sa'i, yóò tó Ọlọ́run jẹni tí ń sáré lọ. So Ànábì lẹ́ni tó bá ibi tí ó sá sí nínú tí mọ́ni òfin ní ìbàjẹ́ kọ́ wá bí sá sí o. Àsìkò ńlá wà yìí o, kò sẹ́ńtọ́ lálàáfíà mọ́, kò sẹ́ńtọ́ lálàáfíà mọ́. Di mẹ́fà tí mo kà, àsùkútù fi awhali fitan, a máa ti bí fìtínà kan já sínú fìtínà mi. Bí fìtínà bá ti wá lè wò ó tó, Ànábì lẹ́ni tí ó bá fẹ́ wọn tó fẹ́ wà lìjẹ́ náà yóò máa dùn ìmánì ẹ̀ pẹ̀lú Ọlọ́run, yóò sì máa dùn ijọ́ àlùkìyámà. Fìtínà lẹ́ẹ̀keje tí kà, fìtínà fìtínà tó lè mẹ́rin, fìtínà owó méjì lè yíyún sí mẹ́ta. Fìtínà alákọ̀ọ́kọ́ tó wọ́n ń dálẹ̀, èmi náà fẹ́ lówó, mo fẹ́ dolówó, fìtínà kan ni. Lásìkò yìí gbogbo èèyàn ló fẹ́ dolówó. Ọlọ́run ní nàmá amwalukum wa auladukum fitna fitna. Anabi ní inna li kulli ummatin fitna wa fitnatu ummati almal.
Allahu Akbar.
Anabi ní gbogbo ìjọ kọ̀ọ̀kan ló ní fìtínà. Fìtínà àwọn àjọ tèmi owó ni, owó ni jama. Fìtínà kan ní kí a máa wúwo, tó o bá wá rówó nǹkan, fìtínà tó jù lọ ní bó ló ti ná. Fìtínà mùsùlùmí, bó ni ó ti náwó. Kọ́dà anábì yẹn ju ẹ̀ dáadáa kí ẹ lè mọ̀ pé fìtínà ló fẹ́ mùsùlùmí. Tó o bá fi lè lówó, mùsùlùmí èwo lọ́nà àrámù yòóyún kó ń bẹ̀. Èyí wò sínú ọ̀rọ̀ tí ń sọ tí wọ́n ní mùsùlùmí masálẹ̀ àti lówó, iṣẹ́ aládàá lọ bẹ́ẹ̀ sí o. Tá a bá pè mùsùlùmí, iṣẹ́ aláàlí ló ṣe ló fi rówó o. Lè máa ṣiṣẹ́ aláàlí òun kọ́ máa ṣe kọlùkọlù sọ́mọ́ kọlùkọlù.
Ibi tó ti ń sáré aláìní kí wọ́n pè wọn ò ní dáhùn, kọlùkọlùkọlù ẹ̀mù fìtínà lè yìí náà tó wọ́n lọ wọ́n tó fi kírun jẹ̀mọ́. Níbi o ti bá tíráfù lọ eléyìí tọ̀hún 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 aago kan àbọ̀ lọ́wọ́ lóru wọ́n ń pàṣùbà òjì fìtínà ni. Níbi o ti wọ́n kí ló fi lásùbà kí dédé mọ́, níbi o ti wọ́n kí tó ti wọ́n kí ló rí jẹ̀mọ́ kí mọ́, níbi o ti wọ́n kí ló gbogbo sẹ́ẹ̀rì ọ̀ọ́ nọ́bílà gbọ́ sẹ́yìn mọ́. Ó ní àwọn business máa dúró dè mí nìkan àwọn ṣe kọlù ṣe gbọ́dọ̀ ọ̀nà tó ń wá owó fìtínà ni. Àmọ́ òní wà lọ́nà àràmù mẹ́jẹ ọ̀nà tó gbà wá aláàrí náà mẹ́jẹ òdi fìtínà sí ọ ní ọrùn. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì ní inna li kulli ummatin fitinatan, ìjọ kọ̀ọ̀kan ní fitina, wà fitnatu ummati almal, fitina ìjọ tèmi owó ni. Ànábì ṣàlàyé bí ó ti jẹ́ fitina fún mùsùlùmí o. Ànábì ní wallahi mal faqru akhsha alaykum, ẹ̀yin mùsùlùmí ìbẹ̀rù kẹ́ jólósì olùsíkẹ́ jólósì ọ̀bà mi lẹ́rù fún yín rárá, walakin akhsha an tubsata alaykum ad-dunya, ní tí ń bà mí lẹ́rù ní pé kọ́lọ́n wa tẹ́ ayé fún yín báyìí, kama busitati ala man kana qablakum, gẹ́gẹ́ bí wọ́n ti tẹ́ ayé fáwọn tó ṣáájú yín, fatanafasuha kama fatunafisuha kama yatanafasuha, kẹ́yìn náà máa lé ayé lé ayé báwọn tó ṣáájú ti lé ayé, wa tuhlikakum kama ahlakatihum, káyé wa bàtí jẹ́ bó ti bàtà àwọn tòun jẹ́. Kó jólósì ọmọ dá ọ fún ọ ju kó jólówó kọ wọ náà lọ. Ẹ má jẹ́ fìtínà owó kó bá yín o. Bẹ́ẹ̀ bá ti lówó yìí máa yẹ hànà púpọ̀ ní àfi kọ́ ṣàdúrà kọ́lọ́hún fún ọ lówó kó bí o lè sí lọ́hùn. Ìgbọ́n tó lọ́n sọ ni bẹ́ẹ̀ bá ti lówó tán, innal insana la yatgha an ra'a istaghna. Ṣé fìtínà kí tọ́kì? Ṣé fìtínà kọ́? Ọba ti lówó tán nísìnyí àti iná nira. Ọlọ́run fi ní fa amma man ata wattaqa wa saddaqa bil husna fasanuyassiruhu wa amma man bakhila. Fìtínà dé tọ́ba ti bẹ̀rẹ̀ sí sàm pẹ̀lú owó, wastaghna, owó sì ń bẹ lọ́rẹ̀, wa kadhaba bil husna, yóò ní àá ní nǹkan kan lọ́wọ́ kọ́dọ̀ àpò mi ní kò sówó bẹ́ẹ̀, sówó máa sọ̀rọ̀ lápò ni yìí sì ń kadhaba yìí ń pọ́lọ́ nírọ̀ pẹ̀lú orí tó ṣe fún ọlọ́ni fasanuyassiruhu lil usra, á ṣètò nira fún gbòye fìtínà dé torí àwọn anabi lẹ́rù ń bà mí fún yín kẹ́ ẹ má lówó tán kó yẹ kó wọlé ẹ máa dú ẹ gbàgbé Ọlọ́run ẹ wàá parun. Ìtumọ̀ yìí ní pé wọná báwọn tó ṣáájú yín ti wọná, tówó bá dé tẹ́ ẹ máa dọ̀ ẹ̀yẹ yín náà gbogbo àwọn ẹlẹ́dàá tó lówó ní sí bọ́ọ̀lù wọn náwó sí i. Síbẹ̀ kọ́ ni àwọn ẹlẹ́dàá tó ní owó owó tè bọ́ọ̀lù náà sí bọ́ọ̀lù wọn ná báyìí, àwọn náà wá ń dọ́gba fàtànáfàṣù, wọ́n ń ṣe mùnáfàṣà pẹ̀lú àwọn gẹ́gù níbi owó bí wọ́n ti lówó tó ń àfáà mi sí tí wọ́n bá nà ní ẹ́ sáàdúgbò kan bẹ tí mùsùlùmí ò ní ní mọ́sálásí ni. Ẹ mọ̀ kí wọ́n fi ń ṣe wọ́n fowó sí mùnáfàṣà pẹ̀lú kìbìrì níta ànábì wílọ̀ ṣẹlẹ̀ yìí. Ànábì ní ìbẹ̀rù sí fún yín, àmọ́ kó wó dé kẹ wá fèsì mùnáfàṣà owó kẹ báyìí láàmú sowó gàgà kò ní jẹ́ ráyè sí lọ́mọ ẹ wà parun. Ẹ̀yin ló wá ń lẹ̀ yìí náà ẹ̀ mọ̀ mùnáfàṣà rẹ̀ náà sí. Ẹnìkan ti ra mọ́tò kan 1 billion ní à lágbájá ra mọ́tò 1 billion kò lówó tó mi yín sì ro 3 billion. Tẹ́yìn náà èyí táwọn náà láfíríkà ti wà yìí nánu láwọn ìgbèríko àwọn ní mọ́sálásí èlò lẹ́fi kọ́ mọ́sálásí fún wọn. Yóò náà láfi ń ṣàdúrà fáwọn tí ń náwó síbi eléyìí. Táwọn náà bá wo ayé ni wọn ní náwó síbi eléyìí. Torí ẹ̀ ń sọ fún mi ń jẹta kọ́ àbáná tí ń bọ̀ láti Nàìjíríà ń sọ fún mi pé wọn ò fẹ́ gba ìpolówó tí ọjọ́ súnà. Wọn làwọn ò fẹ́ kí wọ́n máa sọ̀sọ́kúsọ lórí tẹlifíṣàn yìí, àwọn ò fẹ́ gba owó tẹnìkan wà ní mo ti san owó tí ò máa sọ tí ò yẹ kó sọ nípa kọ́là lọ́hùn kọ́là rọ̀ṣù. Ẹ mọ̀ pé wàá mọ́mọ́ náà tọ́ wọ́n ta kọ́là àwọn eléyìí òun wọ́n sọ dákọ̀ nínú sì náà wọ́n sànú yẹ sírùhù ní yóò sọ̀rọ̀ àwọn bọ́ọ̀lù fìtínà lè díẹ̀ nù káwọn náà sì máa gbọ́ mi fìtínà táwọn náà bá há sí gan lọ yọnu bẹ́ẹ̀ o. Ẹ̀yin gan máa gbọ́ mi fìtínà tẹ́ ẹ bá há sí ẹ mọ̀ láàrin ara yín mi ọmọ o ọmọ o ọmọ o ẹ lọ tíráì kẹ yọnu bẹ́ẹ̀. Owó fìtínà ni, wíwá rẹ̀ fìtínà, tẹ́ ẹ bá di táàtì náà fìtínà. Lànà fi sọ pé yẹn bẹ̀rù sí owó ní bẹ̀rù kó wọ́n má dìkẹ́ má dìdàkudà kẹ́ má bàa parun. Wọ́n dá yóò náà dúró bẹ́ẹ̀ nínú fìtínà, nínú fìtínà, fitnatul awlad. Ọmọ kan jẹ́ fìtínà gbà mí, ọ̀nà wo ló máa ń gbà jẹ́ fìtínà? Àsìkò ti lọ, ọ̀nà wo ló máa ń gbà jẹ́ fìtínà? Ṣé ẹ rí ìfẹ́ ọmọ bí máa kó fìtínà bá bàbá tó bímọ? Tí bàbá bá nífẹ̀ẹ́ ọmọ tán àti bá wí fún tí ọ̀dà ànílá Ẹnìkan bá a bá wí aró ṣe kí ni aró ni kọ́dẹ̀ lómi ibi tó nífẹ̀ẹ́ ọmọdé tó bá jí pé wá kásán jọba kásán yóò ní tó bá tilẹ̀ bá mọ́ yóò kì í. Ẹni tá nàbí ní wadribuhunna wa hum abna'u sab'in, tó bá kọ́ ọmọ ọdún 7 tí ó bá fi kírun jàmá ẹ̀ máa ṣe kí ni ẹ máa nà kò ní ilé nà torí ìfẹ́ tó ní sí fìtínà dí àbí òde. Tọmọ yẹn bá wá dàgbà bí kò kírun jàmá ta ló fà á? Bàbá tí fìtínà báyìí ni ló fi jásí pọ̀ mọ́ ńgbà míì náà fìtínà lọ́mọ, fìtínà lọ́mọ. Ọ̀dẹ̀ jí sọ̀kan fún yín. Ànábì gan fìtínà bá lérí ọmọ. Ànábì wà lérí mímbàrí ń sọ kótóbà lọ́wọ́. Hasan àtọ̀sẹ́ni rí bàbá àwọn àgbà grandfather wọn bí wọ́n ti ń bọ̀, wọ́n wọ́n sọ púpọ̀ ń bọ̀ yẹn, bí wọ́n ti ń bọ̀ ni wọ́n ṣubú, wọ́n ṣubú. Ara ànábì ò gbé mọ́. Ànábì sọ̀kalẹ̀ ní mímbàrí ẹ̀rọ bí Hasan àtọ̀sẹ́ni gbọ́ wá gbé ọdún mímbàrí padà. Ànábì wa fèsì pé ha ha, tọ́lọ̀ ń sọ lọ́sẹ̀lẹ̀ yìí o, tọ́lọ̀ ń sọ lọ́sẹ̀lẹ̀ yìí o, tọ́lọ̀ ní nà máa mú wá lùkún wá ò ládùkún fìtínà. Àwọn ọmọ tèmi náà ló kó fìtínà mọ̀ wọ́n lè ní nígbà tí mo lọ gbé wọn yìí o. Ìfẹ́ tà nábì ní sí wọn, ìwọ náà má wàá nífẹ̀ẹ́ ọmọ rẹ débi tí ó di fìtínà sí Ọlọ́run. Ọmọ rẹ tí bá ń ṣe sìnà ọba wí, ọmọ rẹ tí ń bá wọn kóòtù rìn ọba wí, ọmọ rẹ tí ò kírun jàmá ọba wí, ọmọ rẹ tí ń bẹ́ mọ́kùnrin ọba wí, ọmọ rẹ tí ò lo jàlibáàbù ọba wí, ọmọ rẹ tí ò lọlé kéwú ọba wí. Ò ní jẹ́fẹ̀ẹ́ ọ́ di fìtínà. Tó ọba fọmọ yẹn tó bá dìdàkudà yóò padà di wàhálà sí Ọlọ́run, yóò di fìtínà sí Ọlọ́run. Àfi kéèyàn ọrọ̀ ojú gbé mára kọ́mọ yẹn má di fìtínà sí èèyàn lọ́run, jẹ́ ó di zínà sí Ọlọ́run, zínà ọ̀sọ́. Tó o bá sì tọ́ yóò di fìtínà, tó o bá rí tọ́ yóò di zínà. Mọ́dá yóò náà dúró bẹ́ẹ̀ nínú fìtínà, nínú fìtínà tó lágbára, fìtínà tó nìsa. Àwọn obìnrin fìtínà ńlá làwọn lọ́tọ̀. Bí wọn bá lo òfin Ọlọ́run, ẹni tí ó bọ́ nù fìtínà wọn fúyẹ́. Tí wọn bá bómi ọba lo òfin Ọlọ́run, ẹni tí ó bọ́ nù fìtínà wọn yóò fúyẹ́. Anabi Yusuf ọ̀bọ̀n bẹ́ẹ̀, àwọn mí náà bọ́, àwọn mí náà bọ́. Fìtínà ńlá làwọn. Nígbà Ọlọ́run fẹ́ sọ tá a fi gbádùn ayé, Ọlọ́run ní zuyina lè nẹ́ẹ̀sì kí ló fi ṣáájú? Ó bó ṣàwá tìmí nà nìsa. Àfọkùnrin tí ó bá pé, àfọkùnrin tí ó bá pé. Anabi Yusuf wọ́n tú wala qad hammat bihi wa hamma biha. Khilafa àwọn afa wa sẹ́nà bí tafsiri ayé wọn. Wala qad hammat bihi, Sùlẹ́kà dàníyàn sí Yusufu. Kẹ́límà hamma, ìtumọ̀ ẹ̀kọ́ lọ́dọ̀ Lárúbáwá. Sẹ́wọ̀n pé hammat bihi ni wọ́n lò fún Sùlẹ́kà kó ẹ̀mí ẹ̀ wà lára Yusufu. Nígbà wọn wá fẹ́ tú wa hamma biha fún Yusufu, wá ní wa hamma biha, Yusufu yẹra fún àwọn ní àwọn afáàní rárá, àbòsí lẹ́sìn àbòsí nìyí wọn ní tó ṣe léyìn náà ló ṣe léyìí torí wọn ló ti ra àwọn ọjọ́ mẹ́mẹ́ náà ni. Wa hamma biha náà ni Yusufu náà dà níyàn sí. Ṣé ẹ mọ̀ pé tí a bá ní Yusufu dà níyàn sí, nùkùsọ́nù fi nubuwwatihi, ìjà níbi rẹ̀ kò pé ẹjẹ́ pé òkó bó tí ò pé Ọlọ́run náà nẹ́bí nu, kò sẹ́ni tó pé yọ̀wà nẹ́bí Ọlọ́run. Kí wọ́n ní obìnrin yọra mọ́ Yusufu, Yusufu wọn wọ́n sùn kọ̀ mọ́ ntọ́ka kò pé nù, kò pé lọ́kùnrin nù. Ẹ gbọ́dọ̀ pé Yusufu ò pé lọ́kùnrin, àmọ́ láwùlà ara ha burhana rabbi, àánú Ọlọ́run tó lépa bá ní òjò ṣe bí Sùlíyà ti dàníyàn lòun náà sí kíní, àmọ́ àánú Ọlọ́run lépa bá ní ò jẹ́ kí o sí inú fìtínà làwọn náà wà o. Ẹ̀yin obìnrin, ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin dá fìtínà lẹ̀ mọ́. Ẹ gbọ́ àdìsí Ànábì wa Muhammad tí mo fi ń tó mi ọba ṣe bó ti yẹ kó ṣe, wọ́n dá fìtínà lẹ̀. Àdìsí Ànábì wa Muhammad sọ̀rọ̀ obìnrin, ó ní al-mar'atu awra, gbogbo obìnrin pátá wọ̀ ní òun ní fa idha kharajat istashrafaha shaytan. Tó bá jáde báyìí, ṣètánì yọmọ sí lọ́sọ̀, yọmọ tẹ̀lé káàkiri. Ṣètánì yóò sí lọ́sọ̀, yọmọ tẹ̀lé káàkiri. Sígbà tá nábì ní gbogbo ara obìnrin òhò ní fìtínà táwọn obìnrin dálẹ̀ nísì. Obìnrin mi ò wọṣọ báyìí, ẹ sì máa rí hálámà rẹ̀, ẹ máa rí bí ọyàn ẹ̀ méjèèjì báyìí wájú tó bá wọṣọ tí sì ń lọ pàtí bẹ́ẹ̀ kí káàkiri dábẹ́. Obìnrin míì tó bá wọṣọ báyìí, gbogbo tí ń jọyàn rẹ̀ báyìí, ẹ máa ṣe kí ni máa wo tí ó pé pé ó ṣubú ni àwọn náà ẹrù ojútu ẹ. Omi ò wọṣọ báyìí, gbogbo bàdí ẹ báyìí. Omi ò wọṣọ gẹ́fẹ́ máa wo gbogbo kun rẹ̀. Ẹ dákun, sí fìtínà kí lè yí jàmá? Eré ńgbà tí jẹ́ kí tí gbọ́ kí ní yí àfà mi àdúgbò mi bá jáde ní wọ́n ń pè bìkan ní káńsù. Mo jáde ní ọ̀kan bí aago 7:30 lẹ́ni ń lọ.
Wọ́n sáré pé ariwo sàṣẹlẹ̀, ariwo sàṣẹlẹ̀. Àwọn ọmọ ta tí wọ́n máa dúró láwọn gáràjì kí wọn, obìnrin kan dúró wọ̀kúwọ̀, ara àwọn ọmọ tó gbé mọ́ bí wọ́n ti gbé nu, wọ́n bá gbé lọ́dọ̀ wọn pàràpàrà kan kọ́ náà bí wọ́n lọ sí ìbàjẹ́ pẹ̀lú ẹ̀. Ǹjẹ́ kí ló dé? Wọ́n ní ẹ̀ ní tọ́wọ̀ ni ṣé ẹ lè wọlé lẹ́yìn káwọn ẹgbẹ́ gidi wọn lọ́jẹ̀bi, làwọn náà tún jà wọ́n jẹ̀bi. Ẹ̀yin obìnrin, fìtínà níyì o. Anabi sọ̀rọ̀ sálàmù ti sọ fún wa, ó ní tí ọkùnrin ká tóbi nǹkan bá wà níbì kan, ṣètánì ọkẹta wọn o. Gbogbo àwọn òfin tọ́lọ́run fún wa yìí, àfi ká ló tán, àfi ká ló. Ẹ wo ẹ̀yin ọkùnrin tẹ́ bá rẹ fẹ́ rí fìtínà obìnrin, ẹ fi wọ́n síbi tí sẹ́yìn dá sí kínní.
Fi wọ́n sí.
Anabi ní iyyakum wad-dukhula ala nisa, ẹ mọ wọlé síbi táwọn òbí bá wà mọ́. Arákùnrin kan béèrè pé afárá ayé tara hamu wa ya Rasulullah, ìwọ anabi, àwọn ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, kọ àwọn mọ̀lẹ́bí ọkọ. Anabi ní alhamu àwọn gan ni kú fìtínà lóbìnrin. Ọ̀rọ̀ pé bọ̀dá mi ni yóò bá yàwó rẹ̀ sùn méje ń tọ̀. Ọ̀rọ̀ pé àbúrò mi ni kí náà fi yàwó mi ṣe, yóò fi ṣẹ́gun ọ̀nà yóò fi sọgbọ̀n. Ọ̀rọ̀ pé ọmọ mi ni yóò bá yàwó ẹ̀ sùn, bàbá ń bá yàwó ọmọ sùn, ọmọ ń bá yàwó bàbá sùn, ẹ̀gbọ́n ń bá yàwó àbúrò sùn, àbúrò ń bá yàwó ẹ̀gbọ́n sùn. Òfin tọ́lọ̀ ń fún yín ni ẹ lò tí òfin ní ṣe kíní, tí òfin ní ṣẹlẹ̀. Ẹ má wọlé tọ̀ wọ́n, ẹ jẹ́ wọ́n wà nù jalbab, kí wọ́n sì wà qarna fi buyutikunna wala tabarrajna. Lójàljáde àwọn obìnrin yagududina min absarihinna wa yahfazna furujahum. Ẹ̀yin ọkùnrin yagudu min absarikum wa yahfazu furujahum. Tá a bá ṣe àwọn nǹkan yìí jẹ́ mọ́, fìtínà ó ṣe kí ni?
Yóò ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀. Mọ́dàmú ara yín sì náà máa lọ níran ọ̀hún. Fìtínà ńlá, fìtínà obìnrin tó wọ́n odi mẹ́jọ tí mo kẹjẹ sáré fi yòókù sí. Ẹlẹ́kẹsàn, fitnatul kuffar. Wọn kẹfìrí ọmọ fìtínà wa mùsùlùmí. Ọlọ́ni waja'alna ba'dakum li ba'din fitnatan atasbirun wa kana rabbuka basira. O lè jẹ́ mùsùlùmí kó dó dédé kó bọ́ lọ́wọ́ kẹfìrí kankan o. Òdodo mo sọ fún ọ, tó o bá jẹ́ mùsùlùmí tó dó dédé o, tó èso lọ́bẹ̀ yọ o, tó dó dédé o, kọ́dà kẹfìrí inú ẹbí yìí ò ní bọ́m̀bẹ̀. Àfilẹ̀ Yorùbá yìí kọ́, kọ́dà òbí díẹ̀ inú ẹbí yìí ò ní bọ́m̀bẹ̀. Níjọ́ tó bá dó pọ̀ fẹ́ sẹ̀sì bẹ́sì ti rí o, fìtínà tó rí lọ́dọ̀ àwọn tí ọ̀sẹ̀ síbi tiẹ̀ ni. Ìwọ tó bá dúró dédé orí fìtínà sínú ẹbí yín tí wọ́n á pè ọ́ pẹ̀tọ́ láti máa kó tí ń kírun àmọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá rẹ̀ ò fowó eégún léṣe rí, a ní o ṣe eégún sàmúwú wa sádàwó. Fìtínà tẹ̀lé àbí ọ̀sẹ̀lẹ̀
Dídé.
Láàrin ìjà tẹ́ ti ń tajà, wọn ni àwọn fẹ́ bọ ògùn ọjà, fẹ́ bọ ọjà gbogbo olùkó tí wà lẹ́yìn ìbánu tẹ́bá láàfáà ni wọn ni sọ́ọ̀ tajà ń bí ni. Àwọn òní ọmọ kí wọn àdìstọ́pù ẹ̀ máa lọ mọ́sáàsì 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 ẹ̀jọ́ tó ti ń lọ lórí ni. Àní owó láti gbogbo ọjà wa tó ń bẹ lọ́jà yìí, tó ọba sanwó ìwà wàhálà ni o, tó ọba sanwó ìwà wàhálà ni o.
Ìbéèrè ó kù díẹ̀, ó kù díẹ̀.
Ẹ dákun.
Tó bá ti pásítọ̀ wá fà ilẹ̀.
Àwọn tí wọ́n ń béèrè owó egun ọjà yìí, kí ni wọ́n? Fìtínà la fìtínà kẹfìrí náà wà ń bẹ̀. The same thing, fìtínà bídí ara ń bẹ̀. Ó lóun ṣe súnà, bàbá ìyá rẹ̀ kú, ìyá rẹ̀ náà sọ pé wò ó ọmọ mi lọ jẹ́ o, bọ́ọ̀ wá bá mi ṣe nǹkan kan mọ́ òkú wá bá mi ọgbọ́dọ̀ sí o. Ọ̀rọ̀ pé kí ni súnà rẹ tó ń ṣe, ìwọ lọ́mọ o, ìwọ lọ́mọ súnà rẹ tó ń ṣe, ọ̀rà màálù, bàbá mi ló kú, ó sì ra màálù, ó sì ra sọ ọba ń pẹgbẹ́ ìwọ lọ́nà gbowó ẹgbẹ́ mi, àwọn ẹgbẹ́ mi ọ̀wà bí òkú. Fìtínà dé o lọ́dọ̀ bídíà sọ́súnà, fìtínà dé o. Bí kẹfẹ́ ó ti máa gbógun ló ń bídíà ọmọ sí kíní ọmọ gbọ́dọ̀ fi ní waja'alna ba'dakum li ba'din fìtínà atasbiru wa kana rabbuka basira. Ẹ̀sìn sùúrù ní pẹ̀lú ẹ̀ o. Ọlọ́ọ̀bá rí ibi èyí tí wàá parí ẹ̀ sí ti dùn sí níbi ìsìnkẹ́ wá ní pé mọ́kànlá dábí bára yìí ni èyí tí wàá fi ìsìnkẹ́ wá fitnatu internet wa shabakati tawasuli
Al-ijtimai.
Fìtínà nínú fìtínà tó náà ti mú íńtánẹ́ẹ̀tì náà jẹ́ kan, èyí tí lè yóò dálẹ̀ lónìí.
Iṣẹ́ kékeré.
Àkọ́kọ́ fìtínà íńtánẹ́ẹ̀tì ní shayat ní tí ò rí bẹ́ẹ̀ kó sì kálù lẹ́ẹ̀kan náà. Tí a bá parọ́ mọ́ lórí íńtánẹ́ẹ̀tì àti bọ́m̀bẹ̀ lóbi jásí pé àwọn òsìkà ibẹ̀ wọ́n ti máa lọ rojọ́ láti fi bàyẹ̀ ní orúkọ jẹ́. Fìtínà ní íńtánẹ́ẹ̀tì o. Gbogbo àwọn ọkọ láyà ti yàrá yìí ní sí íńtánẹ́ẹ̀tì ti kiri wọ́n ti ra wa. Ọkọ wà lálẹ́ yóò sùn, ìyàwó ló sùn, ọkọ máa ṣáàtì àlè, ìyàwó ló máa ṣáàtì àlè, íńtánẹ́ẹ̀tì. Ẹ bá sì ní kékeré ní ẹni ìṣe fóònù náà ní wọ́n ti pásíwọ̀dù ẹ̀. Gbogbo ètò ni wọ́n ṣe síbẹ̀ tó lè ka àfi kó fi rẹ̀ láyà balẹ̀ kọ́ máa bẹ̀.
Fìdílẹ̀ tí íńtánẹ́ẹ̀tì dálẹ̀ díẹ̀ kọ́ àti bàyọ̀ ló kọjá òun ni wọ́n ń lò àti fẹ́ bàjẹ́ ká káwọn ní fíìmù ìjábọ̀ yẹn wá sí fíìmù tẹ́nísì tí wọ́n bá sẹ́ǹdì ẹ̀ tí wọ́n boost ẹ̀ yóò kàn wọ orí fóònù rẹ ni òun sì báyìí yóò máa ṣe ṣùgbọ́n àmì láì ṣùgbọ́n ó ti kọ́kọ́ wọ̀ ẹ̀kan náà kó tó ṣe ṣùgbọ́n àmì láì fìdílẹ̀ íńtánẹ́ẹ̀tì ni ìbanilókọjẹ́ wà ń bẹ̀, ìwòwòkúwò ọ wà ń bẹ̀, ìtú ọkọ àtìyàwó ká ọ wà ń bẹ̀. Èyí tó burú jù yóò lọ, èyí ń jòkó nulẹ̀ yóò sì lọ wọ gáàgì lamẹ́ríkà. Ọmọ rẹ ti ní ẹgbẹ́ lamẹ́ríkà tí ń bá ṣe kò sí kó nulẹ̀ rẹ, íńtánẹ́ẹ̀tì ni wọ́n lè máa fún ní information tó máa ṣe ní láti Amẹ́ríkà. Yóò wọ ẹgbẹ́ àwọn nulẹ̀ rẹ, yóò wọ bọ́ọ̀mù nulẹ̀ rẹ. Gbogbo àwọn ọmọ burúkú tí wọ́n kó ń jò ní jẹun sóògùn, ǹjẹ́ ìbọ̀lẹ̀ tí wọ́n gùn wọn lórí íńtánẹ́ẹ̀tì? Ìtìnú wa ní íńtánẹ́ẹ̀tì o, kò sí má lò, kò sí sọnù, kò sí má lò. Òun sì ní gbóǹkàn yìí lè ba gbogbo ayé gbogbo ti mọ̀ yìí. Ó lè ba ayé ọmọ rẹ jẹ́, lè ba tìyàwó rẹ jẹ́. Fìtínà tó lè ba ayé ọmọ rẹ jẹ́, fìtínà tó lè ba ayé ìyàwó rẹ jẹ́, fìtínà tó lè destroy life wọ gangan, fìtínà tó lè destroy ẹbí rẹ ní íńtánẹ́ẹ̀tì. Ó fi jẹ́ pé á guide ni o. Ó fi jẹ́ pé ibi wàhálà tá a sì lérí ọmọ àtìyàwó lásìkò yìí kọjá tá n bá bọ̀, torí kò sí ní tó lè control èèyàn lórí kíní yìí àfi bẹ̀rù Ọlọ́run. Kò sí ní tó lè control èèyàn lórí íńtánẹ́ẹ̀tì àti sábàkàtà ọ̀sùn lè jìmá yìí tó ju bẹ̀rù Ọlọ́run lọ. Ìbẹ̀rù Ọlọ́run sọ pé ah, ìgbọ́dọ̀ wọlé, torí tí bá ń wò ta lọ́wọ́ à ń bẹ̀. Gbogbo yín lẹ jòkó ń bí nísìn, àwọn ìyàwó yín wà níbì kan. Gbogbo yín wà bí ẹ wà lọ́fíìsì nísìn, àwọn ìyàwó yín wà nílé, àwọn ìyàwó yín náà wà lọ́fíìsì mi. Gbogbo ní a fẹ́ wọlé sí wọn wò tó ọba sí ilé kò sí ní tó sí. Àfi kó gbùgbèrè Ọlọ́run sí ìyàwó ẹlẹ́mìí, kó gbùgbèrè Ọlọ́run sọmọ ẹlẹ́mìí, kó gbùgbèrè Ọlọ́run sọkọ ẹlẹ́mìí ní ọ̀gá ìdíwà níbi fìtínà íńtánẹ́ẹ̀tì. Mo ti ka mẹ́wàá tí mo fẹ́ kà láti wá bọ́ níbi fìtínà yìí jẹ́ mọ́. Kálukú ọ̀rọ̀ láàfáà tí wọ́n máa gbọ́ wá sí lẹ́nu ẹ̀ o. Gbogbo tó lè mú wa bọ́ níbi fìtínà yìí ni ká máa gbọ́ Ọlọ́run time to time. Wa sallallahu wa sallama ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama taslima. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹni àkọ́kọ́ lórí ìpè ìbéèrè yìí, bismillah. Orúkọ yẹn àti ibi tẹ́ ti ń pè wá.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Yeah, orúkọ mi ni Ibrahim, mo pè láti Abuja.
Okay.
Mo fẹ́ béèrè ní lọ́wọ́ àwọn sheik, Ọlọ́run á jẹ́ àrí wọn pẹ́. Èyí tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé Muslim sister kan wà tó jẹ́ pé Ọlọ́run jẹ́ kí wọ́n jáde pẹ̀lú first class, wọ́n wá jẹ́ ìjọba jilbab látòkè nílẹ̀. So tí wọ́n bá jẹ́ fẹ́ ṣiṣẹ́ níbi tó ti fẹ́ gbà wọ́n, wọ́n ní kí wọ́n modify bó ṣe ń wọṣọ, pé bóyá kí wọ́n wọ gown, kí wọ́n jẹ́ lo small jilbab, small hijab. Tí mo kàn fẹ́ kí àwọn ṣe gba tàn ìmọ́lẹ̀ sí yẹn torí bó ṣe ń wà.
Ipe ṣé ó lè dín ìjábọ̀ ẹ̀ kù?
Ti yé mi jẹun. Alhamdulilah wa salatu wa salamu ala rasulillah. Inú mi dùn pé Nàìjíríà lẹ ti ń pè mí, Nàìjíríà lèmi náà ti wá. Yóò jẹ́ kọ́rọ̀ wọn yẹra wa torí sábà pé òfin jalbab ní kọ́ńtírì kọ̀ọ̀kan tí wọ́n yìí ṣèlú Islam ó yàtọ̀ tó síra wọn. Tí ẹ bá wà ní Faransa, òfin jalbab ń bẹ, ó yàtọ̀ sí kẹ́ wà ní UK, ó yàtọ̀ sí kẹ́ wà lamẹ́ríkà. Àmọ́ wà Alhamdulillah, nínú àwọn tí ó ṣiṣẹ́ lórí ìjáàbù Nàìjíríà lèmi náà wà. Kọ́dà nínú àwọn àfáà tí wọ́n ń gbé àwọn stéètì lọ kóòtù lèmi náà wà láti lè lọ́ọ́ jà nítorí hijab. Wọ́n wà nínú àwọn tó ṣiṣẹ́ ní stéètì, kọ́lọ́wọ́ bọ́ gbà ní bàdà fún wa. Wọ́n wà nínú àwọn tó ṣiṣẹ́ tọ̀ ní federal náà. Kò sí òfin kankan ní federal tó ní kí obìnrin má dírẹ́sì bó ti yẹ kí ó dírẹ́sì. Wọ́n ti paasi ẹ̀ nínú òfin. Ó fi kan ọmọléèwé, ó fi kan tíṣà, ó fi kan medical doctor, ó fi kan gbogbo ibi tí ń bá ń jẹ́sẹ̀ ìjọba. Wọ́n ti pàmìtì kóbìnrin ó lo jàlbáàbù, kó lo nìkọ́ọ̀bù o. Wọ́n ti ìjọba Nàìjíríà ti fara mọ́. Tọ́ba wá jẹ́ kí wọ́n bá wà lọ́bì kan tí wọ́n bá fara mọ́, ẹ wá àwọn lọ́yẹ̀ ẹ̀sìn tẹ́ lọ́sẹ̀ mọ́ ní tí ò yé wọn lẹ́nu sẹ́yìn, wọ́n farabalẹ̀ fòfin sí àlàyé fún wọn bí yẹn ti jẹ́ nìyẹn.
Jazakumullahu khair, ahsanallahu ilaykum.
Àmín, àmín.
Ẹ àwọn tí ẹ bá tún fẹ́ pè wá lórí nọ́mbà tí a fi ránṣẹ́ yẹn, +229 56 44 39 71.
Plus 229 56 44 39 71. Ẹ lè bá Sheikh sọ̀rọ̀ lórí mọ̀ọ́dù yìí tí wọ́n bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ta mọ̀ sí alfitna, àbí gbogbo tí ó bá rú wa lójú níbi ẹ̀sìn. Kọ́lọ́ọ̀bọ̀ Allah kó bá san Sheikh lẹ́sàn. Gẹ́gẹ́ bí tí ọ̀nà àbáyọ tí Sheikh ń tẹ̀síwájú, bóyá kí wọ́n tún mẹ́nu bà ọ̀nà àbáyọ díẹ̀ kan fún wa kí kọ́ọ̀lù tó wọlé.
Mo ti ka fitanu lẹ́ẹ̀kan, mo ka bí fitina 10 pẹ̀lú àwọn àlàyé lórí ẹ̀. Tó bá jẹ́ mùsùlùmí, mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀nà wo làbáyọ bí àwọn fitina yìí? Ọ̀nà tí mo kọ́ lẹ̀ ń bí tó lè jẹ́ àbáyọ, ọ̀nà bíi mẹ́sàn-án ni. Àkọ́kọ́ ọ̀nà ni pé ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sí ibi ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ lọ wọlé ẹ̀kọ́ ẹ̀sìn. Tẹ́ ẹ bá wá wọlé ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ má kàn sọ pé mùsùlùmí ni mo fẹ́. Ilé ẹ̀kọ́ ẹ̀sìn tí a bá ti ń kọ́ alkitabu sunna, o lè bọ́nu fìtínà tá a lálẹ́ yìí o, àfi kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Nígbà tó lọ́n fẹ́ sọ̀rọ̀, Ọlọ́run ní wa àtẹ̀sìmú bihablillahi jami'a, gbogbo yẹn lọ di okùn Ọlọ́run mú. Okùn Ọlọ́run tó dì mú níbẹ̀ yẹn ni kìtàbù wa sunna. Tó bá fẹ́ bọ́ bí àwọn fìtínà yìí, lọ lè yí wọlé kéwú. Kì í ṣe bí kò wọlé kéwú Monday to Thursday àbí fún halikọ̀ ní yàmbẹ́ táwọn afáǹsì. Tó o bá ní halikọ̀ tó ń lọ lọ jọyìn halikọ̀ àwọn afáàsùn náà, ibẹ̀ ló ti máa gbọ́n tí ó máa gbọ́ fìtínà àti ṣubú àtọ́wà lẹ́nu ẹ̀ tí ó máa gbẹ́ dànù. Àmọ́ kọ̀ọ̀kan máa la sàlátù àlà àwọn máa sẹ́lí sẹ́lí àlà Muhammadi àlà gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ lẹ́ ń sẹ́lí sẹ́lí. Àwọn ọba fìtínà lọ o, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ní máa fọ ìdọ̀tí inú ẹ̀mí. Ọ̀rọ̀ Ọlọ́run lèèyàn fi bọ́nu fìtánì. Gbogbo fìtínà tá a kálẹ̀ tó bá bọ́ ń bẹ́, lọ lè di kìtàbù wa súnà mú pẹ̀lú kọ́ lọ lé kéwú. Mi ò ní ọlọ́rán yúnífọ́ọ̀mù wàhálùkọ́ àwọn àfẹ́sìn tó máa ṣe. Ara lé kéwú làwọn wà sí tẹ́ ń gbọ́ yìí náà o. Ọ̀ wá kíláàsì o, àmọ́ ń tá a sọ lálùkọ́ náà là ń sọ yìí. Kó jòkó tìrú kọ̀ náà ti súnà báyìí tó máa gbọ́ wà tí wọ́n máa ṣe time to time, táwọn afáàsùn náà máa yanjú gbogbo ń tọ́ dàrú lírísìírísìírísìírísìí. Ìwọ náà wà lé kéwú kọ̀ náà tó súnà nù. Àwọn pọ̀ gba fọ́ọ̀mù, wọn ò sì rán yúnífọ́ọ̀mù fún ọ. Kọ́dà gan bá tún ṣe é ṣe gan, olè má san owó oṣù zoom, ò ní san fí. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tó bá ń gbọ́ wáàsí tán, wá ní àáfàá súnà tó fi ṣàṣíwájú. Sọ nǹkan anábì sọ lẹ́ẹ̀kan pé tẹ́lifísàm jama'atal muslimina wa imamahum. Ó ní ìmáàmù o, ó la àáfàá súnà tí ó jò ní màrán rẹ pé akramakumullah sheikh, bí nǹkan bá rí báyìí kí n ṣẹ̀rí àní àṣẹ, tí nǹkan bá rí báyìí kí n ṣẹ̀rí àní àṣẹ, fìtínà yìí débò láṣẹ, fìtínà yìí débò láṣẹ. Tọ́ba wa yín àáfàá súnà, àáfàá súnà tó balance, tí o tún ní dá fìtínà tuntun mi bọ̀ ní ọrùn. Aláṣejù súnà ó dá fìtínà bọ̀ lọ́rùn o. Àwọn kan bí ashabul ghuluwi wa tatarrufi ni wọ́n. Tó o bá fọ̀rọ̀ lọ yóò tó kàn fìtínà lòun náà fún fìtínà tó ń bá bọ̀ yóò ṣe kí ni yóò kàn kún ni. Ó di méjì. Ẹlẹ́kẹta, ta gbogbo tá a lélẹ̀ yìí, ẹni tí wọ́n fẹ́ kó sí kan bẹ̀ kiri sọ́dọ̀ àwọn yìí tó ti kó sí wọn nínú solúsàn ni kò sí istighfar. Ọlọ́ni istaghfiru rabbakum innahu kana ghaffara yursili samaa alaykum wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum anhara.
ويجعل لكم جنات
Istighfar dọ̀wọ́. Ẹlẹ́ẹ̀kẹrin, sórí ibi tọ́rọ̀ dédú yìí, ọmọ bẹ̀lọ́ ni kí Ọlọ́run má jẹ́ bá fìtínà àsìkò tán yìí lọ. Al-luju' ila Allah bid-du'a, ọmọ sàdúà ni, ọmọ sàdúà ni, ọmọ sàdúà ni, kọ́lọ́n làmí fìtínà yìí.
Ìbéèrè.
Ọlọ́run làmí fìtínà yìí, Ọlọ́run làmí fìtínà yìí, àdúà.
Ta ló ń pè wá? Hello? Ta ló ń pè wá láti wo lẹ ti ń pè wá? Fadal Sheikh.
Al-luju' ila Allah bid-du'a, tí fìtínà bá dé báyìí, yóò máa sàdúà kọ́lọ́run ó fẹsẹ̀ òun lé náà ní o. Ọlọ́run fi ń sọ pé ní wa idha sa'alaka.
Naam, bismillah, ibo lẹ ti ń pè wá? Ta ló ń pè wá? Orúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Jẹ́ kí wọ́n chẹ́ẹ̀kì ètò.
Musa Usman.
Musa Usman. Láti bo?
Láti Sakété.
Sàkété lọ́dọ̀ wa ń bẹ náà ń bí. Ẹ káàbọ̀.
Ìbéèrè rẹ fẹ́ béèrè lọ́wọ́ Sheikh.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí lórí réseaux sociaux, àwọn àfáà kan wọ́n ń sọ pé kò tọ́ ká máa fi ọlá ànábì tọrọ, àwọn kan ní ó tọ́ ká fi ọlá ànábì tọrọ. Béèrè tí mo fẹ́, èwo ni ká tẹ̀lé inú méjì? Ṣé ká fi ọlá ànábì tọrọ ni àbí ká má fi ọlá ànábì tọrọ? Béèrè mi kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ máa gbọ́ èsì lẹ́nu Sheikh.
Kọ́dà inú mi dùn gan tí mo tán lórí Sunna TV. Wọ́n lára àwọn tí máa ń wo àwọn wà tí wọ́n lórí YouTube. Kọ́lọ́run ṣàlékún àlàáfíà wọn.
Àmín, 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 àmín.
Aláyọ̀ àlàáfíà.
Àmín, ẹ ṣeun, ẹ gbọ́ èsì lọ́dọ̀ Sheikh inshallah. Ìbéèrè náà.
Tó jẹ́ èyí tó right, tó tọ̀nà jù ni pé wọ́n yìí ṣe istighatha pẹ̀lú ànábì. Ànábì náà ní fa innahu la yustagathu bi. Àyè fọlá ànábì bẹ lọ́hùn, ọlọ́ọ̀lọ́hùn lára ànábì lẹ́ẹ̀fì bẹ lọ́hùn. Ọlọ́hun wọ láàrẹ lára ànábì, ọlọ́ọ̀lọ́hùn lè fi tọrọ wọn. Ọlọ́hun wọ láàrẹ tó wà lára Kaaba. Ọlọ́hun wọ láàrẹ lára Alukurani. Ọlọ́ọ̀lọ́hùn làá fi bẹ lọ́hùn. Iyì Ọlọ́hun làá fi bẹ lọ́hùn, ọlọ́ọ̀lọ́hùn làá fi bẹ lọ́hùn. Àyè fi nǹkan kan bẹ lọ́hùn lẹ́yìn Ọlọ́hun, Ọlọ́hun náà làá fi bẹ lọ́hùn. Sẹ́yìn àwọn tó sọ fún yín pé wọ́n fọlá ànábì tọrọ, àwọn lọ́ra ìtì o, àwọn ni wọ́n sì wà lójú ọ̀nà. Ànábì náà ní fa innahu la yustagathu bi, wọ́n yìí fi mí bẹ lọ́hùn o, wọ́n yìí fi mí ṣe istighatha. Ànábì náà sọ bẹ́ẹ̀, bó ti jẹ́ nu ni. Àwọn yẹn ti gbé kóńtà ànábì gan tó gbé sọ́dọ̀ àwọn bàbá bàbá, tó gbé sọ́dọ̀ àwọn ṣéwù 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 gbé náà ra bídíà tó wà nínú ẹ̀sìn ní kọ́lá ọ̀bọ sàlámà wa náà.
Ta ló ń pè wá? Ibo lẹ ti ń pè wá? Bismillah. Orúkọ yín àti wa alaikum sọ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi Asọ́ba Abubakar Siddiq.
Láti?
Láti Kútọ́nù.
Kútọ́nù, ẹ káàbọ̀, ẹ béèrè béèrè yín.
Naam, inú wa dùn púpọ̀, àkànfẹ́ sálámà sí Ustaz àtẹ̀yìn náà ni.
Ọlọ́run bá san yín lẹ́san oore o.
Ìgbé ẹ ṣeun gan-an.
Ọlọ́run bá ọkùnrin ẹ ní béèrè kankan.
Naam, mo kàn ní kí n sálámà sí
Ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run bá kẹ́yìn náà.
Ẹ̀dá, sàlámù alaykum.
Alaikum salaam.
Aleykum salaam wa rahmatullah.
Naam, ẹ ń sọ nípa àwọn makharij wa hulul.
Nínú àwọn tá a pè ní solution tí fìtínà bá dé, òun ni al-lujuhu ila Allahi bid-du'a. Kí yẹn wá darí sọ́dọ̀ Ọlọ́run, kó máa ṣàdúrà pé Ọlọ́run, bí fìtínà ti wà yìí, má jẹ́ n bá fìtínà yìí lọ tí ó sọ mí dọ̀mọ́ náà. Èyí ń ṣàdúrà ní o.
Ta ló ń pè wá? Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ yín.
Hello, salaam alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Gbájú Fatai ló sọ̀rọ̀ láti Ontario, Canada.
Láti Canada, ẹ káàbọ̀ láti Canada. Ìbéèrè yín.
Àṣà. Àlébá mo ní kí ṣéèkì wa ní Ọlọ́run bá sọ yín lẹ́sàn-án.
Àmín wa jazakumullahu khair. Naam.
Ìbéèrè mi ni wípé tí èèyàn bá tò ìpàdé mi júùsì mọ́ ní Nàìjíríà ìpọ́sí tó wá bí ni pé tá a bá tò lórí ìrun, tá a bá tó sọ́fún, a máa ń fi ẹsẹ̀ kan ara wa. Ṣùgbọ́n gbà tẹ́mi débì, mo bó tí mo bá wọn mọ́sìkì tẹ́mi ti máa ń kírun, a kì í fẹ́ ẹsẹ̀ kan ara wa. Ara lè kan ara, ṣùgbọ́n ẹsẹ̀ ò kí ń kan ara. But tẹ́mi bá pàdé láti ọ̀gbìn ṣé ẹ̀ lọ́dọ̀ sọ.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Tẹ́mi bá pàdé láti Nàìjíríà tẹ́lẹ̀ wípé àwọn ní ká irúkọ wa kan ara wa, kẹsẹ̀ wa kan ara wa, sódà ká dúró dáadáa torí àlàfo gbé kálàfo wá wà. Ṣùgbọ́n another thing nìkan tẹ́mi bá pàdé ní ibi. So and second question mi ni pé tí ẹ bá bọ̀ látòrí ìkú, ṣé ẹ máa tún káwọ́ mọ́ra padà ní àbí yóò ní káwọ́ mọ́ra?
Ìbéèrè méjèèjì yín náà nìyẹn, ẹ máa gbé sí lórí ìbéèrè yín.
Inú riwaya lọ́wọ́ pé istawu wa atadilu wa tarasu wa suddul faraj. Èèyàn dúró dédé lérí rákà, ẹ fi ọmọ dín ẹsẹ̀ kanra wọn, ẹ dẹ́fẹ̀gbẹ́ kanra wọn. Ń bẹ nínú ẹ̀ pé wala tatrukul furjata li Shaitan, ẹ má fi àyè lẹ̀ fún Shaitan. Sẹ́ẹ̀rí kẹ́ ẹ dúró bá wọn, kọ́mọdé ọ̀kanra wọn, kẹ́gbẹ́ ọ̀kanra wọn, òun ni súnà tó dúró déédéé, òun ni súnà tó dúró déédéé. Bọ́tí Amẹ́ríkà lẹ wà,
Canada.
Canada lè wà. Bí ìgbà tí yẹn bá wà láwọn ìlú yẹn káàkiri, ọ̀pọ̀lọpọ̀ madhahibu ló kún bẹ̀. Mọ́díàbí Abu Hanifa, wọ́n ní mọ́sálásí ní Canada. Mọ́díàbí Imam Shafi'i, wọ́n ní mọ́sálásí ní Canada. Ṣé ẹ rí Nàìjíríà tí ẹ ti lọ́hùn, mọ́díàbí tó pọ̀ Nàìjíríà, ìkan lágbára, ìkan fúyẹ́. Mọ́díàbí tó lágbára jù Nàìjíríà, mọ́díàbí Máàlìkì ni. Mọ́díàbí kejì tó fúyẹ́ tó náà ẹsẹ̀ ń gbé pabá Máàlìkì, mọ́díàbí Imam Ahmad ibn Hanbali ni. Ṣé ẹ rí bí ọ̀rọ̀ sáfù àwọn méjèèjì pàdé, ẹnu wọn sì kò ń bẹ̀. Ṣé ẹ rí mọ́díàbí Shafi'i, mọ́díàbí Hanafi, ìyapẹnu wà bí ọ̀rọ̀ sáfù yẹn láàrin ara wọn o, tí wọ́n dẹ̀ ń dìbẹ́tì ẹ̀. Ó lè jásí pé àwọn mọ́ṣáláṣí tẹ́ tí ń kírun ní Canada yẹn, mọ́sí àbí tiwọn níbi sáfù yàtọ̀ sí ti Málíkì àti Ṣáfi'í, òun ló bí tí ẹ̀ bá pàdé yẹn. Ìyẹn jẹ́ ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tá a bá dìde ń rùkú, sáà káwọ́ mọ́yà ni àbí àdá ọwọ́ lẹ̀ láàrin àwọn àfa Hanabila gangan, kọ́lá káfẹ́ ló mọ́sí àbí Hanbali náà, láàrin àwọn àfa Hanabila ìyapẹnu wà ní orí ẹ̀. Sẹ́rí àfa wa àgbà Sheikh Islam Bin Baz àtàfà wa àgbà Albani, wọ́n dé àbí Hanbali làwọn méjèèjì wà, tá à ń pè ní madhhab ahli sunna wal jamaa làwọn méjèèjì wà. Síbẹ̀ bẹ́ẹ̀ náà ìyapẹnu wà ní àwọn ìyapẹnu náà ó sì bẹ̀rẹ̀ lérí tiwọn náà, wọ́n ti ń sọ bọ̀ ti pé àwọn náà tó gbé jáde ní pé bo ni ọwọ́ wà lérí irun tó ń bí àdíìsì tí wọ́n gbà wá pé tá a bá dìde rúkú, wọ́n ní ọwọ́ padà sí àyè rẹ̀. Ṣé bóun bá sì gbà pé àyè ọwọ́ lérí irun àyà ni, ìtumọ̀ ẹni pé káwọn yẹn mọ́yà. Albani gbà pé àyè ọwọ́ wọn dà á lẹ̀ ni, torí wọn ní tá a bá dìde rúkú, ọwọ́ padà sí àyè rẹ̀, bá dìísì ti wí nu. Bóun bá sì wá gbọ́ yé pé àyè ọwọ́ tá à ń bá ń kírun àyà ni, Albani gbọ́ yé pé àyè ọwọ́ àádáálẹ̀ ni. Wàbítálí ìgbìyànjú làwọn méjèèjì ṣe. Wàrọ́jì fil qawli wallahu a'lam, ìtọ́lá láfíà jù òun ni káka mọ́ yàtọ̀ bá dìde rúkú. Wa ala dhalika nusalli, báwa náà ti ń kí tiwa nù ni. Èyí tá a fọkànbalẹ̀ sí tá a fi ń ṣe lọ́wọ́ náà ní fatiwa tá a fẹ̀yìn náà, bẹ́ẹ̀ bá dìde rúkú ẹ̀ka wọ́n mọ́yà, fatiwa tá a fún yín nù.
Ahsanallahu ilaykum. Ọlọ́run wa san ilé san ọ̀rọ̀, jazakumullahu khair. À ń retí ìpè láti lé gbogbo àyè tí ẹ bá fẹ́ pè wá, Sheikh sì wà pẹ̀lú wa. Tẹ́ bá fẹ́ pè wá láti ilé, ẹ lè pè wá lórí +229 56 44 39 71 àbí +229 56 44 39 71. Náà mẹ́lò ta ló ń pè wá láti bo?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullah. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Bóyá ti já.
Nàìjíríà sà.
Ẹ ok. Orúkọ yín. Ó yẹ béèrè béèrè yín. Ẹ béèrè béèrè yín, à ń gbọ́ o. Ẹ tó wá pé ó ra epo ti já àgbọ̀n yín. Ẹ lè pè lórí WhatsApp, gbogbo nọ́mbà ta fún yín, ẹ lè pè lórí WhatsApp, gbogbo ẹ̀ náà ló wọlé. Tẹ́ bá pè àwọn àgbọ̀n bíbà ẹ̀. So ẹ lè tó wá pè, gbogbo ẹni tó bá fẹ́ pè wá, +229 56 44 39 71, +229 56 44 39 71. Sheikh ó máa tẹ̀síwájú níbi àlàyé ọ̀nà àbáyọ nínú àwọn fìtínà tí wọ́n kà fún wa, kí a máa tẹ́tí gbọ́.
Bismillahir Rahmanir Rahim. Níbi tí mo bá ọ̀rọ̀ dé, wọn ní ọ̀rọ̀ al-luju'u ila Allahi bid-du'a'i wal-qunut fi salawatil mafruḍa. Tí fìtínà bá pọ̀ báyìí, téèyàn mọ bí ó ti ṣe, èèyàn wà padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àdúrà pé Ọlọ́run làmí minal fitan ma dhahara minha wa ma batan. Fìtínà tó pamọ́, èyí tó hàn, èèyàn máa ṣe ń bi kùnúùtù, yóò sì máa ṣàdúrà lóru lọ́sàn pé Ọlọ́run, fìtínà yìí o tí ń ṣẹlẹ̀ yìí, mẹ́jọ sọ mí dọ́mọ ná, fẹsẹ̀ mi múlẹ̀ kí n dọ́mọ àlìjẹ́nà. Nínú àwọn solution kan nínú solution àtàhálì bí.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ta ló ń pè wá láti bolẹ̀ tí ń pè wá? Orúkọ yín?
Yusuf ló pè, Yusuf ló pè láti Lagos State.
Ọ̀dà ọ̀dà, à ń gbọ́ béèrè yín. Ó yẹ béèrè béèrè.
Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ Sheikh ni pé ṣé ọṣẹ àwúre àtọṣẹ ẹ̀káyà, ṣé kò tako Islam?
Ok.
Wọ́n dá mọ́ gbọ́ béèrè yín, Ọlọ́run bá mi sọ yín lẹ́sùn olóore.
Ṣe rí ọṣẹ àwúre àtọṣẹ ìtajà, nínú àwọn ẹbọ ló wà, nínú àwọn ẹbọ ló wà, torí sábà pé bí ìgbà tí Ọlọ́run ló yẹ ká bẹ̀ pé dákun o, jẹ́ máa ta o, dákun o, Ọlọ́run jọ̀rọ̀ mi ó máa já sí dáadáa o. Ọlọ́run lèèyàn bẹ̀ kó tó tajà, Ọlọ́run lẹ́ bẹ̀ tọrọ yóò fi já sí rere tẹ́ ń pè láwúre tí ọmọ wúre wálẹ̀ ń bí bẹ́ẹ̀. Ọlọ́run lẹ́ máa bẹ̀ tọrọ fi já sórí, Ọlọ́run ló sì máa bẹ̀ lẹ́ẹ̀ máa bẹ̀ tọrọ fi já sí tajà. Ìwà gbèsè kọ́rọ̀ yóò já sórí fálíjànú ni wọ́n ń pè láwúre. Ìlọ fọ́ọ̀sì àwọn kan wá tí wọ́n máa rajà ń tipátipá tájà náà máa lọ fọ́ọ̀sì wọn wá ni wọ́n ń pè láwọ́rò. Ṣé ẹ mọ̀ pé n tá gbé fọlọ́run la gbé fún àlìjẹ̀nú yìí? Ẹ̀tọ́ tó yẹ ká fọlọ́run la fálìjẹ̀nú yìí. Ṣé ẹ mọ̀ pé n tá ń pè lẹ́bọ wọn ní gbogbo ẹ̀tọ́ tọ́lọ́run ó gbà lọ́wọ́ wa ká gbé fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀bẹ̀ lọ́run lè gbé sọ́wọ́ àwúre àti ìtajà, òun lọ́sọ̀dẹ̀bọ. Ẹ dákun, nínú àwọn tí ó ò tí ì kílíà sáwọn èèyàn lẹ̀ Yorùbá tó pamọ́ sí wọn, òun ni gbogbo nǹkan yìí wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe, ẹ lè má mọ̀ tẹ́ ẹ bá ti gbọ́ báyẹn lọ túbà o. Mùsùlùmí yìí ṣàwúre, mùsùlùmí yìí ṣètajà, mùsùlùmí yìí ṣe mádàrí kan, mùsùlùmí yìí ṣe àwọn kí wọ́n tún ṣe gbẹ́kúdè, mùsùlùmí yìí dóńdè kìí dìgbàdí. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ Ọlọ́run nìkan la máa fún lẹ́sìn. Ìtumọ̀ iyyaka nù ni àtúnfẹ́ lómi ìmọ̀lẹ́yìn rẹ̀. Wa iyyaka nasta'in, gbogbo ìrànlọ́wọ́ tá a bá sì wá ọ̀dọ̀ ẹ náà la máa wà wá. Ẹ̀yin náà ewu ẹni tẹ́ béèrè béèrè, ẹ bá sàjí láàárọ̀, ẹ sá ń kásùbà, ẹ tẹ̀ kíráka méjì lásùbà, ẹ kẹ fatia méjì. Nínú fatia alákọ̀ọ́kọ́, ẹ jẹ́jẹ́ ń bẹ̀ fọlọ́run pé iyyaka na'budu, ìjẹ́lẹ̀ jẹ́ láàárọ̀ kùtùkùtù. Ẹ wá jẹ́jẹ́ òun tán, ẹ tún wá bọ́ sílé ìwẹ̀, ẹ sọ fọlọ́run pé wá iyyaka nasta'inu, ọ̀dọ̀ ẹni tí máa wá ìrànlọ́wọ́. Ẹ wá wí tán, ẹ jẹ́jẹ́ tán, ẹ wá lọ wọ ẹ sí àwúre. Ẹ mọ̀ pé tí irú jẹ́ tẹ́ ẹ jẹ́ láàárọ̀ kùtùkùtù, ẹ tún lọ wọ ẹsẹ̀ ìtajà. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ òdì bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun, ara ẹ bọ ni. Gbogbo ẹni tó bá lọ́wọ́ ń bẹ̀ tí ètí ìmọ̀ tó bá gbọ́ kó jáwọ́. Iṣẹ́ ẹbọ làwúre, iṣẹ́ ẹbọ nítajà, iṣẹ́ ẹbọ ni mọ́dárí kan, iṣẹ́ ẹbọ lè yọnu ayé. Irú ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ lọ, àwọn oògùn tí ń tojú bọ kádàrá, iṣẹ́ ẹbọ ni gbogbo àwọn oògùn tá à ń bẹ àwọn àlìjẹ̀nú kan níṣẹ́, wọ́n lọ jíṣẹ́ fún wa. Àwọn ọ̀rọ̀ pọ̀ níbi tẹ́ wù yẹn. Àwọn tí wọ́n ń ṣètajà, wọ́n ń ba tàwọn èèyàn jẹ́ ń gbòòrò ni. Ṣé mọ̀ ni àwọn aláwùrí wọ́n ń ba tàwọn èèyàn jẹ́, àwọn onítajà bá lọ́n kó sànù wa. Wàláyé tábà lálàáfíà láfíríkà, wọ́n gbọ́dọ̀ palẹ̀ mọ́ àwọn ológun. Ẹ pé gbogbo tó yà sí òun ń dùn mí nífa, nǹkan sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ń dùn mí o. Tí wọ́n bá palẹ̀ mọ́ àwọn ológun láfíríkà yìí, kò sálàáfíà. Sẹ́yìn ọ̀la kéèsì ni ẹlòmíì ọkàn máa lọ, yọkàn yà bàràbàrà, yọ̀rajà ọjà tó ra àwọn tó bá gbé délé. Ah, tí mo ti ara bọ̀ ní ìyàwó ní bá a ṣáàkì èlò lẹ́ra yóò ní 4,000 ní à ní tí wọ́n ń tà ń bí ní 1,200, ẹ wá lọ rà ní 4,000. Kọ́dà ní méjì rẹ̀ mẹ́ta rẹ̀ lé àìrí tàbí ṣe yóò ní mo kàn rà náà ni ní tí ẹ̀ mọ́ gbá mọ́ wọlé tí mo rà. Òun náà kọ oògùn ló ṣe kí ni, oògùn ló mú un. Owó tí ìsànfàní mi nígbà tálíjànú gbálẹ́gọ́ wọlé lọ́rajà, àlìjànú gbálẹ́gọ́ wọlé ní sẹ́yìn òrí ni àlìjànú ń ti àwọn èèyàn láti China, láti Amẹ́ríkà, wọ́n wá ń sanko ní Kọ̀tún ládùúgbò wa. Wọ́n wọ́n fúláwà kí èbó ti Germany wá kọ́ máa wọ́n fúláwà, kí èbó ti China wá. Ẹ̀ mọ̀ pé oògùn nu, ẹ̀ mọ̀ pé oògùn ní òfin lára báyìí tí fi ń bọ̀, tí ń gbọ̀bọ̀, tí ń gbọ̀bọ̀. Oògùn ní àwọn àlìjànú ní fọ́ọ̀sì àwọn èèyàn, àwọn tí wọ́n ń sàwúrò yẹn, èyí tí ń ṣe tajà lókà wà tí ìpara àdúgbò ní ọmọ gbá, èyí tí ń ṣe ti stéètì wà tárí ikú ọba ti débẹ̀ wọn gbádùn, tára stéètì ọba débẹ̀ wọn gbádùn. Kọ́lá ìyá alámọ̀là tọ́wọ́ rògùn sí bí ìyàwó rẹ̀ bá ṣe bẹ̀ kò ní dùn. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ nípa ọ̀rọ̀ yìí, kóyìn tí ń pè ó ṣe sùúrù, tí bá ń sọ̀rọ̀ lọ́wọ́ kó ṣe sùúrù. Òyìn ń sọ̀rọ̀ lọ́wọ́, ìwọ tó ń pèsè sùúrù jẹ́ ń sọ̀rọ̀ yìí tẹ́kọ̀ wá pèpè rẹ padà. Ẹ̀ ó ti gbọ́ ní ti sọ fún. So tí àwọn èèyàn wọ̀nyí ti ń sóògùn fáwọn èèyàn yìí, tí wọ́n bá ń sóògùn fún wọn, wọ́n ní àwọ̀ àwọn èèyàn tára lù tó gùn mú wọn ní wọn la, wọ́n ń lò wọ́n lérò. Àwọn àlùjànnú ń fọ́ọ̀sì àwọn ẹlòmíì tí wọ́n bá sóògùn sóúnjẹ tó bá jẹun báyìí, oúnjẹ ìyàwó rẹ̀ tó lè lẹ́nu ẹ̀ mọ́. Yóò ní kẹsàn-án báwọn àmàlà àmàlà bíbáyìí, àmàlà bíbáyìí, òun náà kọ oògùn ló mú. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń sóògùn àwúrẹ̀ yín lẹ́ ń dàlúrú.
Ẹ̀yin tẹ̀ ń sóògùn darí kan lẹ̀ ń dàlú, ẹ̀yin lẹ̀ ń fọ́ọ̀sì àwọn èèyàn, ẹ̀ ń sóògùn ọkọ àti ìyàwó ń túká bí tẹ̀ ti ń ṣe mùyíbà, ẹ̀ lẹ̀ ń sàjà túká. Gbogbo àwọn olóògùn àwọn ẹlẹ́bọ ni wọ́n. Ìwọ tó bá fẹ́ jẹ́ ẹlẹ́bọ mọ́sógo ogun jẹ̀díjẹ̀dí tí ọ̀lọ́ ti nú wọn, ogun bá àwọn ẹ̀tọ́ Ọlọ́run fara mọ́nù wọ́n jára lọ́ọ̀ ṣe fa àwọn mọ́tí ti jẹ́nu. Ìwọ tó béèrè béèrè, gbọ́ mi dáadáa. Àwúre, ìtajà àti ntọ́bàjọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, iṣẹ́ ẹ̀bọ ni, má dídì ẹ̀. Ìwọ tó bá wá ń ṣe, lọ jáwọ́, má ṣe mọ́. Ìwọ tí wọ́n ń ṣe fún, dágbére, má ṣe mọ́. Ìwọ tó ń ṣe fún yẹn, lọ sí tauba torí kẹ́ ẹ lè rí ìyọ́nú Ọlọ́run. Salamu alaykum.
Alaikum salaam, jazakumullahu khair. Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. Àwọn ẹni tí ó bá fẹ́ pò wá ń sìn, ẹ lè pè padà ń sìn +229 56 44 39 71, +229 56 44 39 71. Naam, Sheikh.
Nínú tá a tún ṣe tá a fi ṣẹ́gun fitna, àtàhálí bis sabr wa rifq wa muwajahati fitan. Sẹ́ẹ̀rì tí fitina bá dé, èèyàn fèsì ẹ̀ ní yóò wá dúró tán. Tí fitina bá dé, èèyàn fèsì ẹ̀, yóò wá dúró tì í. Lọ́nà fi sọ fún anábì pé istakim kama umirt, dúró tán bá a ti pọ̀ wọ́n láṣẹ. Sẹ́ẹ̀rì kò ní sùúrù tí fitina bá dé pé tọ́ ní tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀, ìmánì mi ò ní bàjẹ́. Tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀, àkídà mi ò ní bàjẹ́. Òun là ń pè ní àtàhálì bis sabr. Wọ́n fẹ́ kó yí ọ dáadáa o. Fìtínà tó dé tó ń dààmú, agreement ti wà láàrin wa àtọ́lọ́n kó wà nabluukum bisharri wal khairi fitnatan báyìí lẹ́yìn Ọlọ́run tí wọ́n mú fìtínà bá wa. Tí fìtínà bá wá dé, wọn ó ṣe sùúrù ni. Alladhina idha asabatuhum musibatun qalu inna lillahi.
Ta ló ń pè wá láti bo?
Ṣe sùúrù dáadáa pẹ̀lú ẹni o.
Hello, láti bo? Ta ló ń pè wá? Wa alaikum salaam. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá? Láti Nàìjíríà. Ibo Nàìjíríà?
Bẹ́ẹ̀ni, lẹ́kọ̀ọ́.
Ok, ìbéèrè yín.
Náà, ìbéèrè mi fún àwọn ṣéèkì wọn ni wípé àwọn tí wọ́n ń lo OPay app, so àwọn ibì kan wà nínú OPay app yẹn tó já sí pé bíi wealth àbí tax box ya, so tó já sí pé ẹni tó ń lo bank account yẹn, online bank account yẹn tó ń lò, so ó máa fi owó ẹ̀ sínú wealth yìí. So at any time tó bá ní ìdánwò ẹ̀, wọ́n lè withdraw owó yẹn fún but tó bá wá fowó yẹn síbẹ̀, àwọn yẹn tó máa fi ṣe business, interest máa gun owó yẹn fún ní ojoojúmọ́. Oye kíye tí ó bá lè fi kó síbẹ̀, 50% ní owó tiẹ̀ ló máa gùn ní interest ló máa gùn fún. Ṣé nǹkan báyìí, ṣé kò tí ì wọnú rìbá? Òun ló kí n bèrè láwọn ṣe.
Owó tí ń gun, interest tí ń gun yẹn, rìbá ni tí ó dàrú. Rìbá ni tí ó dàrú. Rìbá ni tí ó dàrú. Yóò da kí mùsùlùmí má lóru nǹkan báwọn. Ìkan tó lálàáfíà jù ní. Ẹlẹ́ẹ̀kejì, tí a bá fún owó nǹkan gbọdọ̀ ṣàǹfààní ń bẹ̀. La ta'kulu riba ad'afan mudha'afatan. Mùsùlùmí jẹ́ rìbá o. Ahalla Allahu al-bay'a wa harrama riba. Ìwọ ní rìbá. Gbogbo owó tí a bá ń fọn ní interest ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó tún ti wá ní tó jẹ́ ń discover pé interest nílẹ̀ kan náà ní percentage ti wà lórí ẹ̀, kì í ṣòwò mọ́. Percentage ti wà lórí ẹ̀, wọ́n ti limit percentage yẹn. Ló jẹ́ ń dìkílẹ̀ alẹ́ kan náà pé rìbá ni. Torí náà ọ̀rọ̀ tẹ́ sọ nínú àwọn tá a fi dá rìbá mọ́, ìkan tí Ó ti yọ ń bẹ̀.
Ti yọ ń bẹ̀.
Torí náà nǹkan mùsùlùmí ọ̀lẹ́tọ̀ àti máa sọ̀wọ́ rìbá.
Jazakumullah.
Tọ́ba wá ń ṣe tó wọn kọ́ fẹ́ tọ́jú owó ní wọ́n bá fọ́n rìbá, àwọn ọ̀gbọ́dọ̀ ṣàǹfààní pẹ̀lú rìbá wọn. Ó ṣe kíní kan tí wọ́n ń pè ní takallus. Kí la ń pè ní takallus? Mo mérí bọ́, mo mọ́rùn bọ́, mo gbọ́dọ̀ jìyà Ọlọ́run. Irú owó bẹ́ẹ̀ tó bá gbà, bóyá lọ́ọ́ fi ṣe kọ́tà, yóò kó fáláyé nìkan tí wọ́n ní wọ́n ṣe pẹ̀lú owó yẹn. Torí owó yẹn, ládàá kankan ò sí ń bẹ̀ fún àfìyà tó bá ná o. Tó bá wá fún yẹn náà, ò retí ládàá lábẹ́ rẹ̀, kọ́dà ò gbọ́dọ̀ gba táǹkì yù. Torí takallásọ̀ ọ bọ́ nínú ẹ̀ṣẹ̀ ni, kì í ṣe pọ́ máa retí kí wọ́n tún kọmíṣàn rẹ̀ lórí ẹ̀ṣẹ̀ náà.
Jazakumullahu khair. Àti tí ọba tó fẹ́ pè wá, àyè wà ńlẹ̀ o láti pè wá lórí +229 56 44 39 71, +229 56 44 39 71. Kí a máa tẹ́tí gbọ́ àlàyé lọ́dọ̀ Sheikh títí tí pé ó fi wọlé.
Nínú tí ó mú yàn dúró.
Náà, ta ló ń pè wá? Orúkọ yín? Wọ́n rí sọ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ayélujára pọ̀ jù.
Láti
Lagos State.
Ok, ìbéèrè yín.
Yeah, ìbéèrè mi ni pé there is one nafila hello, salamu alaikum.
Ìgbọ́dọ̀.
Ohun yóò jáde, ohun yẹn ò jáde dáadáa o.
Salamu alaikum. Salamu alaikum.
Aleykum salam, aleykum salam.
Ok, ìmọ̀sílẹ̀ yẹn pé èèyàn lè mọ bóyá tí òun bá fẹ́ jáde pé tábìlì like around 9 o'clock.
Kí ni?
Ah.
Ohun náà ò jáde, ìbéèrè yín ò clear.
Ọlọ́run san.
Ẹ lè tún wa pé, ìbéèrè yín ò clear, ohun yẹn ò jáde dáadáa.
Àgbọ̀yìn dáadáa, Ọlọ́run san.
Àgbọ̀yìn.
Rí.
Ẹ tún wa pè, ẹ tún wa pè kí ìbéèrè yẹn clear. Naam Sheikh, yóò tún wa pè pẹ̀lú wa.
Ọ̀dà nínú tí ó mú ni bọ́ nínú fitan, tí fìtínà bá dé, irú fìtínà àwọn du'atu dalal, irú fìtínà obìnrin, fìtínà owó, tí ó jẹ́yìn odó dédé, at-ta'awun bayna al-muslimin ala al-birri wat-taqwa.
Ta ló pè wá o? Ibo lẹ ti pè wá? Orúkọ yín?
Àlọ́, ọmọlẹ́sìn.
Wa alaikum salam. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá?
Àwọn fẹ́ẹ̀tì Bádáwò.
Láti bo?
Láti ìjọba.
Níbẹ̀ náà wá ń bí lájàṣẹ́. Ọ̀yà, à ń gbọ́ béèrè yín o.
Ẹ dákun, ìbéèrè wa ní pé ẹni tí ò mọ tí a máa lọ kú kéwú tó máa ké, àdúrà tó máa ń ṣe, àti tí a máa lẹ sálámọ̀, kéwú tí a máa ké.
Ẹni tí ó bá mọ̀ yóò máa kírun lẹ́yìn imam. Ẹni tí ó mọ̀ tí ó wúlò kú kó máa bárun jàmá, kó máa kírun lẹ́yìn imam, kó máa mísì irú jàmá wákàtí márààrún. Etí ìmáàmù wí gbé tiẹ̀, èyí ń jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, yóò wá lọ kẹ́kọ̀ọ́ rẹ̀. Èèyàn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni, èèyàn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni. Innamal ilmu bita'allum. Ẹ̀sìn wa yìí, ẹ̀kọ́ lèèyàn fi ṣe é. Ìyẹn fi pé fọlúfọlú mo tẹ̀lé tẹ̀lé ṣe. At the same time, mo rọ kọ̀nàtù súnà tọ́lọ̀ ní kí n wà ń bẹ̀ ní àsìkò dáadáa, àsìkò àlùbáríkà yìí. Ẹ dákun, bó bá ti wà nù bàrnámìjì yín, alhamdulillah. Bí ìbá ti wá sí ń bẹ̀, ẹ̀sìn tó ta'limu salat, ẹgbẹ́ látòrí kayfiyatul wudu, kayfiyatul tayammum, kayfiyatu ada'i salat. Mùsùlùmí ní dáyà pé tí máa
Ìdánilẹ́kọ̀ọ́ tèmi gangan ni ẹ tí wọ́n máa ń ṣe ń bẹ̀ ni ẹ.
Tọ́ èyí tẹ́ wá ń gbọ́ mi, ẹjọ́ yẹn kọ̀nàtù súnà, gbogbo nǹkan yìí wọ́n fi ṣẹ̀kọ́ fún yín. Inú channel tí ó yẹ kẹ́ máa míìsì fẹ́ sìn yín ní channel tàwa yìí wà. Ó yẹ kẹ́ máa jòkó ti tẹ bára yìí 24/7 ní, torí nǹkan kan ní kọjá bí àfikọ́jẹ́ sìn, àfikọ́jẹ́ sìn. Obìnrin tó béèrè yìí láti Bàdàrà bí?
Ẹ láti Porto Novo.
Porto Novo. So ẹ dákun, Ọlọ́run san yín lẹ́san rí.
Bàdàrà.
Ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn tí ó máa lọ ń bí bí wọ́n ti kírun, bí wọ́n ti kọ́lá, wọ́n tún máa fi lé yín lẹ́nu tẹ́ máa gbà wí, tí ó rọrùn fún kálukú láti màlúwàlá sí, láti mọ̀nú kí, láti mọ̀dájọ́ àwẹ̀, mọ̀dúgbò dájọ́ bẹ́ẹ̀. Ọlọ́run san yín lẹ́san rí, ẹ máa fọ́lò àwọn àfọwọ́tún padà kọ yín síwájú sí pẹ̀lú ògo Ọlọ́run.
Jazakumullahu khair. Ọlọ́run jẹ́ àárẹ̀ yín pé Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Lẹ́yìn àsìkò díẹ̀ tó kù yìí, àwọn hulul tó bá tún kù lọ́dọ̀ yín.
Ọ̀dà, kí n sáré fi díẹ̀ kún. At-ta'awunu bayna al-muslimin ala al-birri wat-taqwa. Nínú tí máa jẹ́ kéèyàn bọ́nu fitna ni kí mùsùlùmí máa bára wọn sí. Tora máa fi al-muslimu mir'atul muslim. Mùsùlùmí ni ó máa jẹ́ dígí mùsùlùmí. Tí fìtínà bá dé, tọ́ba kálíkàkó sísìn àwọn mùsùlùmí ọmọ pẹ̀lú alákèsí pé ntọ́sẹ̀lẹ̀ yìí mo kí fún wa rèé o, ibi táwọn dúró rèé o, báyìí lè sin wa ní àṣẹ. Àmọ́ innama ya'kulu mina dhi'bi mina al-ghanam al-qasiya, ya'kulu dhi'bu mina al-ghanami al-qasiya. Àgùntàn tó bá dá dúró, kìnìún wọ́n jẹ́. Tó o bá ṣe pẹ̀lú àwọn ọmọ ìyá rẹ̀ mùsùlùmí tó jẹ́ ahlus sunnah wal jamaa, ọ bá fìtínà lọ o. Inú tí ò ní jọ bá fìtínà lọ ni kó o kẹ́ ẹ máa ṣàṣepọ̀ lọ́mọ ìyá mùsùlùmí, ọmọ ìyá ẹ̀sìn. Tí fìtínà bá dé, ẹjọ́ máa yanjú ẹ̀, ó sì máa rẹ́ ní fi mí. Tó o bá sì bá wọn míì tó tí wọ́n yí sára rẹ̀, wọ́n ọ bá fìtínà tiwọn náà lọ. Fìtínà kan ló lé ọlọ́dọ̀ àwọn kan, ó tún jálu fìtínà tó tún lọ́pọ̀ mi. Ní tí wọ́n máa jẹ́ ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ́ẹ̀kejì ṣe rọrọ̀ tá a máa sọ, ẹjẹ́ àkíyèsí nínú fìtínà íńtánẹ́ẹ̀tì ló mú mi kọ̀ yóò sínú hùlúlù. Gbogbo àwọn tí wọ́n bọ́ sí jẹ́ ń sọ̀sọ́ kú sọ́ra òun parọ́ mọ́ èèyàn lèyàn jẹ́ bá ló kọjá lọ́gbọ́lọ́ ní wàlá tẹ̀kíf ma laysa laka bihi ilm inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula.
Nítorí ọba ti mọ̀ mọ́ dá sí mọ́, wọ́n ṣe àǹtí ọ̀yẹ́ kò ṣe à. Wọ́n ní ẹ máa ṣe àrẹ, ẹ máa ṣe àrẹ, má dá wọn lóhùn o. Wọ́n ń pín náà fún ọ wẹ́rẹ́wẹ́rẹ́ nù. Ẹ bá ń gbé ẹ máa ṣe àrẹ lógúnlógún lọ́gbọ̀n lọ́gbọ̀n, kí ló ń ṣe à? Kí ló ń ṣe à? Ẹ rí ẹ bá kọ́ tó di kí n jẹ́ kọ́ mọ́ múra sí ni ẹ máa ṣe àrẹ, ẹ máa ṣe àrẹ. Sọ̀rọ̀ rẹ ní sọ ní tó ní o ṣe à. Tó bá ti ṣe àrẹ, ó ṣe àánú ìyàwó, ó sì ṣe àánú pín. Ẹ máa ń tẹ́ dá sí, ẹ máa ń tẹ́ sọ tó ní pé inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Lẹ́yìn náà, kí àwọn èèyàn máa pàkíyèsí àwọn èèyàn nípa pé fìtínà tí wọ́n ń dálẹ̀ yìí, kí láàkíbà rẹ̀. Gbogbo èèyàn àfa àtẹ bá jẹ́ àfa rẹ̀, tẹ́ ẹ bá ti rí fìtínà, ẹ tètè máa pàkíyèsí àwọn ọmọ ìyá pé fìtínà táwọn eléyìí ń dálẹ̀ yìí, kí ni àkíbà rẹ̀? Mí náà pàkíyèsí ọdún kan bí ọdún kan sẹ́yìn, wàhálà tẹ́ ń dálẹ̀ yìí, àkíbà rẹ̀ rè, àkíbà wàhálà rẹ̀. Bí wàhálà bá ti ṣẹlẹ̀, yẹn máa tètè pàkíyèsí àwọn èèyàn sí àkíbà rẹ̀ ni. Lẹ́yìn náà, ìtọ́ wá dáa jù ni pé fìtínà tó bá ṣe yẹra fún èèyàn yẹra fún ni. Fìtínà tó bá ṣe yẹra fún mùsùlùmí yẹra fún ni. Àwọn nǹkan tí a lè fi ṣe ìlàjì àbí tí a fi ṣe mawqiful muslim minal fitan, òun ni nǹkan mẹ́sàn-án tí mo kà yìí. Ibi tí ọba kò sí kọ́rọ̀ jẹ́ mi yóò kù.
Jazakumullahu khaira. Akí Sheikh wa Fadilati Sheikh Imran Abdulmajid Eleha fún àwọn ìdánilẹ́kọ̀ọ́ olówó iyebíye tí wọ́n fún wa lónìí àtàwọn èsì ìbéèrè tí wọ́n fún. Kọ́lọ́mọba Allah kó bá san yín lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Ìbéèrè, ẹni tó bá fẹ́ béèrè ìbéèrè, àsìkò ṣì wà ńlẹ̀ o. +229 56 44 39 71, plus 229 56 44 39 71. Àsìkò díẹ̀ kan náà ló kù tá a bá ní ìbéèrè kó tó di pé Sheikh ó kò ní àárín wa ń bí. Àǹfààní ní fún wa láti jàǹfààní wọn. Kí Ọlọ́run bá Allah kó bá san wọ́n lẹ́san rẹ̀.
Àmín wa iyyakum.
So à ń retí ìbéèrè tí béèrè bá wà. Tí ò bá sí béèrè, kí a máa ká má gbàgbé pé Sheikh kọ́ wa ní ẹ̀kọ́ oníyebíye nípa báwo ni a ṣe lè mórí bọ́ nípa fìtínà, lẹ́yìn ìgbà tí wọ́n sọ iye fìtínà tí ń bẹ fún wa, tí wọ́n ka bí 9 sí 10 fún wa lóríṣiríṣi, tí wọ́n sì fọ́ sí wẹ́wẹ́ pẹ̀lú àwọn àlàyé. Ọlọ́run bá Allah kó bá san wọ́n lẹ́san oore. Ọlọ́run bá Allah kó bá wa kún wa, kó bá fi sínú òṣùwọ̀n iṣẹ́ oore wọn. Àwọn àfàyè lẹ̀ fún Sheikh ń sìn, kí ni ìmọ̀ràn tí wọ́n fẹ́ gba gbogbo wa tí wọ́n fi dágbére fún wa lórí ètò wa yìí? Kọ́lọ́run bá Allah kó bá san wọ́n lẹ́san oore.
Àkọ́kọ́ ọ̀rọ̀ mi ni pé mo dúpẹ́ fáwọn tí wọ́n try láti invite mi wá láti ìlú Nàìjíríà. Ọlọ́run bá mi san wọ́n lẹ́san olóore. Mo ṣàǹfààní, kọ́lọ́run gbà ní iṣẹ́ olóore fún wa. Èyí tó lágbàjú nù sẹ́ni kíyàn ní ikhlas, kó jẹ́ torí Ọlọ́run. Torí Ọlọ́run yẹn ní ọ̀wá bí kọ́bọ́ọ̀lù. Èèyàn bá ṣe nítorí Ọlọ́run, innama yataqabbalu Allahu minal muttaqin. Àwọn tọ́lọ́run gbàṣẹ́ lọ́dọ̀ wọn làwọn tó bá sí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run kò fi bẹ̀rù Ọlọ́run sínú iṣẹ́ wa.
Àmín ya Rabb.
Allahumma akhlis a'malana liwajhikal karim.
Àmín ya Rabbal alamin.
Allahumma inna nas'aluka al-ikhlasa fil qawli wal amal.
Àmín ya Rahman.
Allahumma inna nas'aluka al-ikhlasa fil qawli wal amal.
Àmín ya Rahman.
Allahumma inna nas'aluka al-ikhlasa fil qawli wal amal.
Àmín ya Rabbal
Ọ̀rẹ́lẹ́kejì ni pé kò sí oore níbi ọ̀rọ̀ tá à ń gbọ́, tá à ń sọ, tá a lò. Kò sí oore níbi ọ̀rọ̀ tá à ń gbọ́ fáwa tá à ń gbọ́, tá à ń sọ fáwa tá à ń sọ, tá a bá lò. Kabura maqtan inda Allah an taqulu ma la taf'alu. Èyí tó burú jù nínú nǹkan ni kéèyàn sọ̀rọ̀ kó má tẹ̀lé. Àwa tá à ń sọ, Ọlọ́run jẹ́ á lè tẹ̀lé. Ìmọ̀ràn mi fẹ́yìn tẹ̀ ń gbọ́ ni kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ lò. Àwa tá à ń sọ, Ọlọ́run jẹ́ àwa náà lè tẹ̀lé. Ìmọ̀ràn mi fẹ́yìn tẹ̀ ń wá ń gbọ́ náà ni kẹ́yìn náà kẹ́ ẹ tẹ̀lé.
Ta ló ń pè wá láti bo? Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àwọn sọ́gbàdá lọ́wọ́ padà wá.
À ń gbọ́ yín o.
Ẹ dákun, tí o máa fẹ́ wọ ẹja nọ́mbà, dákun, ẹ lè ṣàlàyé ẹ̀ fún bí wọ́n ṣe ń wọ̀ ẹja nọ́mbà gbà.
Insha Allah bi idinillah, àwọn afọ́ọ̀mọ̀ ṣàlàyé fún yín. Ẹ padà sílé ẹ̀kọ́ ní Kọ̀nàtù Sunna. Ẹ padà sílé ẹ̀kọ́ ní Kọ̀nàtù Sunna, wọ́n ṣàlàyé fún yín pẹ̀lú ògùn Ọlọ́run. Naam.
Ahsanallahu ilaykum. Naam.
Níparí ọ̀rọ̀ mi, mo kí gbogbo àwọn sẹ́lómi tó fẹ́ béèrè ni. Bismillah.
Orúkọ yín àbó ti jẹ́ ó ti ga só ti já ni.
Níparí ọ̀rọ̀ mi ìgbà tí mo ní kẹ́ ẹ jẹ́ àṣìṣe pẹ̀lú níta gbọ́ tán, àwọn tó jẹ́ olùṣètò Kọ̀nàtù Sunna ti Yorùbá, ọlọ́mọba wa san wọ́n lẹ́san rí.
Àmín ya Rabb.
Ájíwá Abdulrazak Saif, Ọlọ́run san wọ́n lẹ́san rí. Àríkọ́ṣe Ájíwá Musa Saif Àríkọ́ṣe, Ọlọ́run san wọ́n lẹ́san rí. Ájíwá Yakubu Saif, Ọlọ́run san wọ́n lẹ́san rí. Dr. Abdulrahim Sheikh Mani tí wọ́n jẹ́ al-Mushrif al-Aam, General Coordinator, Ọlọ́run kó san yín lẹ́san rí. Àwọn tí wọ́n jólù mójútó gbogbo ètò wa, Dr. Abdulwasin Idris Akànní, àwọn ni wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Ọlọ́run ní jẹ́ lápàdà sí ibi.
Àmín ya Rabbal alamin.
Ọlọ́run ó gbà ní ẹ̀sìn fún yín àtàwa náà. Gbogbo ẹ̀yin engineer tẹ́ ń lọ tẹ́ ń bọ̀, lẹ́yìn owó tẹ́ bá gbà lọ́wọ́ sí, Ọlọ́run fàlùbáríkà sí gbèsè ayé yín, yóò gbà lẹ́sìn fẹ́yìn náà.
Àmín ya Rahman.
Gbogbo àwọn tí wọ́n ń gbé kámẹ́rà lọ́tún lọ́sì, àwọn tó tẹ̀lé mi wá láti Nàìjíríà, àwọn security mi, àwọn ọmọ kéwù mi tó tẹ̀lé mi wá, Ọlọ́run san kó wá lẹ́san rẹ̀.
Àmín.
Àwọn tá a fi sílẹ̀, Ọlọ́run jẹ́ bá wọn dáadáa. Àwọn tí ń gbọ́ wa, tí ń fìfẹ́ wò wá, Ọlọ́run kó gbàdúrà yín o. Ọlọ́run jẹ́ àrí ọ̀nà Ọlọ́run. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab.
Àmín. Àmín.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. وصلى الله وسلم على سيدنا محمد وآله وصحبه وسلم تسليما. والسلام عليكم ورحمة الله وبركاته.
السلام ورحمة الله وبركاته.
ونتوب إليك.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.